الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله تعالى عليه وآله وصحبه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار والعياذ بالله. والسلام عليكم ورحمة الله وبركاته. Adápẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ orí fún wa, ọba náà ni a dá ọpẹ́ fún. Faniamillahi azza wa jal alayna kathira, àwọn orí tí Ọlọ́run ṣe fún wa orí tí ó pọ̀ ni, ó kọjá tí a lè máa kà, yáni fawqa ma yu'addu aw yuhsa. Bàbá ni a máa gbé gègé alẹ́ kàtà wa akatha nataqa alkitab. Báyìí ni Alkùránì ṣe sọ fún wa wípé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Àwọn orí tí Ọlọ́run ṣe fún yín rè, Ọlọ́run ní tí ẹ bá fẹ́ máa ka ẹ̀ lè kà á tán. Orí Ọlọ́run kò ṣe é kà, àwọn tí ó ṣe fún àwọn ẹ̀dá, torí pé orí Ọlọ́run ọ̀nà méjì náà ló máa ń gbé gbà. Gbà mí á ṣoore fún yàn tí ó fojú hàn, gbà mí ó sì ṣoore fún yàn tí ó pamọ́. Bọ́lá ń ṣe sọ ní Suratul Luqman, ọlọ́ni alam tara anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fi al-ardi wa asbagha alaykum ni'amahu zahiratan wa batina. Lọ́lẹ́rí ni ọ̀rọ̀ tí mo rọ̀ fún yín sánmà àti tí ń bẹ nínú sánmà, ilẹ̀ àti tí ń bẹ nínú ilẹ̀. Wa asbagha alaykum ni'amahu zahiratan wa batina. Àwa dasọ nù àánú wa àti oore wa, ìkẹ́ wa, adásọ ẹ̀bọ̀ yìí. Ìtò ṣe fojú rí ń bẹ̀ ni àbí ìtí ò ṣe fojú rí. Eléyìí ó fún wa láǹfààní láti lè ka oore Ọlọ́run. Bàbá tiẹ̀ ń kà yìí tí ó ṣe fojú rí. Ẹ̀lákùn yìí tí a fojú rí wò láti á di ẹ̀ mọ́ èyí tá a fojú rí jàmà. Èyí tá a tún fojú rí ńgbà míì gan láwọn orúkọ kan wọ́n pè wọ́n ní ọ̀kántébù. Tẹ̀bí nínú tọ́lọ́run ti ṣe oore fún wa náà. Ẹ gẹ́gẹ́ bí yẹ̀pẹ̀. Láti náà bí dá tí ọkọ̀ lé ń lu ilé ní tí ò ní lo yẹ̀pẹ̀. Ìní àmì ńlá inú ìdẹ̀ra Ọlọ́run kò sí ṣe kà. Àbí? Ìdílé àwọn tí wọ́n máa ń jà tẹ́lẹ̀ Yorùbá gan wọ́n jẹ́ lọ títì, wọ́n fi sáwọn mọ̀nà sàbáàtì ni. Ìdílé tí wọ́n ń jà tẹ́, wọ́n ń jà tẹ́ forever, kéèyàn gbádùn ilé ayé ẹ̀. Bóyá bímọ àbí èèyàn kan kú fún wọn, wọ́n sá fi sí occasion kan. Tó occasion yẹn bá ti kásẹ̀ ńlẹ̀, wọ́n tó ń jẹ iyọ̀ lẹ́ni. Iyọ̀ náà sì re ní àmì ńlá nínú ìdẹ̀rọ̀ Ọlọ́run. Ọ̀kan tébù kọ́ ló ń nájà wọn ayé wa. Gàrí sí rèé bó ṣe dùn tó nèrè, kódà kó jẹ́ ti jẹ̀búkẹ́ tó fi tẹ̀gbá kùn. Ní Yorùbá fi ṣúgà sí rèé kò ní dàbí. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ ayé wa. Ṣúgà yẹn gan mi ní àmì ńlá nínú ìdẹ̀rọ̀ Ọlọ́run. Àbóṣe ká jàmá wọn lọ kàn tébù ni. Ẹ wá fi kékeré ni o, ẹ máa fi yẹn náà wo gbogbo ntọ́lọ̀ máa ń ṣe fẹ́ dà tí àwọn èèyàn máa sọ pé ipa wọn ka láti kà á mọ́ nínú ìdẹ̀rọ̀ Ọlọ́run. Bàbá ti arí gbogbo ẹ̀ oxygen tá méjì mú rè lójoojúmọ́, kí la fi ń ka jàmá? Ẹ kò ní scale inú ìdẹ̀rọ̀ Ọlọ́run tí ò ló ń kà ní. Torí ẹ̀ Àwọn etí Ọlọ́run ṣe fún wa dáadáa, kọ́lọ́n kí ọmọ jẹ́ kí ọ bàjẹ́. Bí orí Ọlọ́run ṣe pọ̀ tó tí ó ṣe kà ní jama, àwọn afá ní ó ṣe pín. Torí ẹ̀ náà fi pín orí Ọlọ́run sọ́nà méjì. Èyí tí ó jọ mọ́ abala tilé ayé, àwọn yẹn là máa pè ní oore tí èsì òpin oore níwájú Ọlọ́run. Owó kálukú wa náà ní Ọlọ́run ṣe fún rẹ̀. Àfi tí yóò bá ní tọ́lọ́run ṣe fún òtó àti tabi'atul bashar, bọ́lọ́n dẹ̀ ṣe dọ́mọ ẹ̀dẹ́ ènìyàn nìyẹn. Anábì ní kò sí tí yóò tó rè illa turab, àfi yẹ̀pẹ̀. Àti ìsìnjẹ́ bá tó da yẹ̀pẹ̀ bo èèyàn lẹ́nu ní gbogbo tí mo fẹ́ mo fẹ́ mo fẹ́ rí ó tó dópin. Torípòrúkọ tó dáa jù sí tó ṣe déédéé ọmọnìyàn jù láyé, kama qala an-nabi huwa madha alhammamu. Òun náà ní kéèyàn ó sá fẹ́ kí nǹkan kí kò mọ ní nǹkan ní nǹkan ní nǹkan láyé. Ànábì ló kọ tó ṣe déédéé ọmọnìyàn jù láyé. Ẹ̀rí ó ní alhammamu hammam. Kò sí èyí máa lóun ní nǹkan náà ní títí tí wọ́n fi da ẹgbẹ̀ bó lẹ́nu. Kò sí tọ́lọ́run ṣe fún yàn tí ó tó yàn láyé. Gbogbo àwọn orí ayé rẹ̀ abala ọ̀nà kanu lọ́nà tí Ọlọ́run máa ń gbóore rẹ̀ gbà. Abala ẹlẹ́kejì ní kọ́lọ́n sọ oore tí a mọ̀ sí òpin oore fún ẹ̀dá, ìtàmọ̀ sí ni'matul Islam wal iman wan nubuwwati war risala. Oore ìgbàgbọ́, oore ìjẹ́ mùsùlùmí, jọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Eléyìí náà ni oore tí ó ga jù èyí tí Ọlọ́run máa ń ṣe fún ẹ̀dá Ọlọ́run. Eléyìí náà sì ni tí Ọlọ́run ọba tó ti ṣe fún wa. Àti abala kìíní àti ìkejì, àpàdàsá ìdá tí ọmọ ń bẹ̀dá, kọlọ́n kí ọmọ jẹ́ ọba wa ní abala oore méjèèjì náà. A kí àwọn afáwa ní ìkàlẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá náà ní àpapọ̀ tí wọ́n ìtún jẹ́ ìmáàmù fún mọ́sálásí tí àwọn ń bẹ̀ yìí. Abu Salih ahsanallahu ilayhi wa ilayna jami'an. Ọlọ́run kí ọmọ sọlá ìbánisẹ́ dáadẹ́ fún wọn àti gbogbo wa náà ní àpapọ̀. Jòkó tí àsálẹ̀ yìí min babi fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Agbègbè pé kí a tún rárá wa létí náà ni, torí pé ìrántí ń kọ́ yóò máa sàwọn tí wọ́n bá jẹ́ mùmínì ní àǹfààní. A máa ṣàǹfààní láti ara rẹ̀. Fàílá láì bá jẹ́ bẹ́ẹ̀, kò sí tuntun náà tí a sọ láti máa gbọ́ ìyálẹ́nu àfá wa ni àbílẹ́nu àwọn ẹlòmíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn àfá. Lakin min babi fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Lọ́nà ká máa rárá wa létí rẹ̀ látara ìrántí, ẹni bá jẹ́ mùmínì ó máa rí àǹfààní tí ó pọ̀ níbẹ̀. Inú mọ́sálásí ni a wà yí, àwọn ẹ̀sán tí ẹ̀dá máa ń rí lábẹ́ rẹ̀. Kó jòkó sínú mọ́sálásí gbọ́rọ̀ Ọlọ́run, ọlọ́mọ́sálásí ṣe bẹ́ẹ̀ fún wa. Bàbá wọn hadith Abdullah ibn Amr ibn al-As radiyallahu ta'ala anhuma, kọlọ́n kó bá ní yọ́nú sí bàbá àtọ́mẹ́. Wọ́n Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni ganimatu majalisi dhikri aljanna. Ẹ̀san tí èèyàn máa ń gbà lábẹ́ kó jòkó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìrántí Ọlọ́run, wọn ní kọ́lọ́n kó fi sí aljanna. Wa kaza kharraja wal imamu Ahmad ibn Hanbal fil Musnad rahmatullahi alayhi. Ohun tí a gbéyẹ̀wò láàárọ̀ tèmi, àwọn tí ó kàn jù àwọn tí a bá jẹ́ àfáàní, àwọn talabatul ilm, báwa tí a bá jẹ́ student of knowledge yá ní àwọn tí a ń kẹ́kọ̀ọ́ nídìí ìmọ̀. Lẹ́yìn ẹ̀ ló tó wá kú àwa oníbèèrè ni àbí torí kàtígórì mẹ́ta tí mùsùlùmí gbọdọ̀ wà láyé náà. Ṣùgbọ́n àwọn ẹlẹ́kẹrin àwọn ni wọ́n pọ̀ jù. Kama uthira an ba'di Salafi rahmatullahi alayhim, bá ti lọ́dọ̀ apá kan ní àwọn tí wọ́n ti lọ síwájú wa rí, kọ́lọ́n kó bá ní yọ́nú sí wọn. Wọ́n ní kun aliman, jẹ́ onímọ̀. Tọ́ọ̀ bá ti jẹ́ onímọ̀ rẹ̀, aw muta'alliman, àwọn sì jẹ́ ẹni tí ń kọ́ ẹ̀kọ́. Aw sa'ilan, bọ́ọ̀ bá yìí ti jẹ́ ẹni tí ń kẹ́kọ̀ọ́, ó jẹ́ ẹni tí ó ń béèrè béèrè. Wala takun rabi'an, máa ẹ fà jẹ́ lẹ́kẹ̀rin láíláí o, fatahlik, kí ọmọ bá parun, ọmọ bá ṣòfò. Àwọn ẹlẹ́kẹ̀rin yẹn àwọn ni wọ́n pọ̀ jù láàárín àwa mùsùlùmí. Nílẹ̀ Yorùbá yìí ní ká fi ṣàpèjúwe, àbí ká fi Èkó yìí gan ká fi ṣàpèjúwe. Àwọn tí wọ́n jó ní mímọ̀ láàárín wa, gbogbo ìgbà náà làwọn èèyàn máa ń sábà kéré ní gbogbo olúkìlù.
Àwọn tí wọ́n tún máa ń pọ̀ jù wọ́n lọ làwọn tí wọ́n jẹ́ student of knowledge, yaani talabatul ilm wal muta'allimun, àwọn tí wọ́n jẹ́ àwọn olùkẹ́kọ̀ọ́. Ọ̀sìnkú thalith ayyuhal ikhwa, àwọn gúrúùpù ẹlẹ́kẹta, àwọn tó pọ̀ ju àwọn student of knowledge lọ, yaani as-sa'iluna, àwọn tí wọ́n jẹ́ oníbèèrè, àwọn yẹn tó pọ̀ ju àwọn student of knowledge lọ. Àwọn ẹlẹ́kẹrin tó yẹ pé wọ́n yẹn ní sàfà, wọ́n yìí sì ṣe ọmọ akẹ́kọ̀ọ́ lábẹ́ àfáà kan, ẹnu wọn tó wá jẹ́ kí ni o, ẹ́ ó tún wọ́n tún ti ẹnu wọn fún ìbéèrè lérí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn yẹn wọ́n pọ̀ jù láàrin àwọn mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ẹ̀ka jùlọ ńlẹ̀ Yorùbá yìí. Kò sí tó kán eré ọ̀rọ̀ ẹ̀sìn kan táyé tiẹ̀ lọ, kò ní béèrè, kò ní jọmọ akẹ́kọ̀ọ́, kò tún ní jẹ́ àfà. Ẹlẹ́kẹrin yẹn làwọn ẹni ìṣáájú wa máa ń sọ pé kéèyàn má jẹ́ kó má bàa parun. Látàrí eléyìí, ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ tèmi, a sọ pé ó ní í ṣe pẹ̀lú àwọn bíi gúrùpù mẹ́ta tí ó kù nìrè. Wọn náà ni manhaji ahli sunnati wal jama'a fi da'wati ila Allah. Kí ni syllabus àbí ká sọ pé mẹ́tọ̀dù àwọn tí wọ́n jẹ́ ní sunna láti fi pèpè sí ojú ọ̀nà ti Ọlọ́run? Mẹ́tọ̀dù àwọn tí wọ́n jẹ́ sunna láti fi pèpè sí ojú ọ̀nà Ọlọ́run. فهذا الموضوع أيها الإخوة أولا يقتضي ماذا؟ التصنيف. بلو منهج أهل السنة في الدعوة إلى الله. Ó ń sọ fún wa wípé a ti pín àwọn èèyàn nu. Èwo tó ní alùsùnà bẹ̀? Ẹ sọ pé ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, èwo ní tẹ alùsùnà sẹ́yìn nìkan ni? Níbi gbólóhùn mèrè àwọn èèyàn máa gbóòórùn pé èèyàn ti pín àwọn mùsùlùmí. Ọ̀dẹ́dà kan sí bàbá pé mùsùlùmí ṣé mùsùlùmí ò pín fún rẹ̀? Ẹ́ pín gbọ́. Ẹ rọ́rọ̀ sọ́jà mọ́. Ẹ sínú àfà. Ẹ sì sínú ọmọ kí. Ẹ tún lè béèrè. A'udhu billah. Sọ àpọ́nlé ni pé kí ní ṣe yín gan? Àá ẹ̀yàn sí alùsùn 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 kí ni ẹ̀yin nìkan ní apọ̀ apọ̀. Àwọn mùsùlùmí pín kúkú pín rẹpẹtẹ, ìkànnù wọn làwọn tí wọ́n jẹ́ ń súnà. Sẹ́nu ẹnìkan ò gbà lé ní tí ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ máa sá fún pé wọ́n yẹn wọ́n máa sá lòsùn ẹ̀tún máa pínra yín, ẹ̀tún máa kankan náà gbogbo wa. Bẹ́ẹ̀ ti sọ ní lẹ́nu ó dá bẹ́ẹ̀ dábàá lè sọ bí iṣẹ́ kí gbogbo wa jẹ́ ọ̀kan náà. Torí tí Kùránì béèrè lọ́wọ́ wa nìyẹn pé inna hadhihi ummatukum ummatan wahida wa anna rabbukum fattaqun. Wa fil ayati ukhra qala wa anna rabbukum fa'budun. Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí ìjọ kan náà gbogbo yín. Ẹ máa sin èmi Ọlọ́run nílànà kan náà lójú ọ̀nà kan náà. Èmi Ọlọ́run ọba tí mo sì dá yín náà ni ẹ máa jọ́sìn fún kẹ́sì bẹ̀rù rẹ̀. So látàrí eléyìí ọ̀kan náà lọ́lọ́run fẹ́ á jẹ́. Ṣùgbọ́n tọ́lọ́run fẹ́ ká jẹ́ yẹn rí shar'iyyan á padà jẹ́ bẹ́ẹ̀ mọ́ká oníyàn. Idhan fataqatta'a baynahum yani amrahum baynahum zubran kullu hizbin bima ladayhim farihun. Kálukú ti pín ara ẹ̀ nípínkúpin. Torí ẹ̀ tí a bá ní àwọn kan bẹ tí wọ́n jẹ́ alùsùnà fa alu shay'in akhasu an-nasi bihi. Bàbá ní alu nǹkankan, alu nǹkankan, súnà náà fìtì. Ẹ́ alu nǹkankan rí akhasu an-nasi bihi. Àwọn èèyàn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí nǹkan yẹn ju anybody lọ. Ẹ́ fa alu bayti sukkanuhu. Àwọn ará ilé nìyẹn làwọn tí ń gbé bẹ́ẹ̀rẹ̀. Fa'alu dini man yatadayyanu bihi wa alu mazhabi man yatadayyanu bihi. Àwọn ẹlẹ́sìn kan báyìí, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn yẹn ju anybody lọ. Ẹ mọ́ ọmọ yẹn lọ sọ́dọ̀ ìyá rẹ̀. Inú ìṣe wọn ọjọ́ mọ́ tí àwa ń ṣe ní. Ẹ ṣẹ́gbọ́, ẹ má ọmọ yẹn lọ́dọ̀ ìyá wọn. Ẹ bá dẹ́rù yẹn wò lọ́dọ̀ Abdulrahman ibn Mahdi kọ́lọ́n kọ́ bá ní fọ́nùkẹ́. Ọ̀kan ní aqran al-imam Hamada wa ghayruhu. Ẹ yóò sọ àlùwẹ̀ ń pàṣán. Ẹ mọ́ ni àti mọ́ ọmọ mùsùlùmí náà wá ní kíni. Ẹ wọ́n ní level level by level ni. Ó yẹ àbí òye. Náà Fa alùsùnà, gbólóhùn alùsùnà yutlaqu wa yuradu bihi ahadu yani ma'nayayn. Tábàlá wọn kan bẹ ní wọ́n jẹ́ alùsùnà, ọ̀nà méjì ni àwọn afá máa ń gbà lò, yani bima'na al-'am wa bima'na al-khas. Wọ́n á máa lò tí wọ́n generalize ẹ̀ lórí gbogbo kí ni o, kullu man yantami ila al-islam duna madha duna ar-rafida. Àwọn náà kan bẹ tí ń jẹ́ alùsùnà, gbogbo mùsùlùmí pátá ní ń jẹ́ bẹ́ẹ̀, àfàwọn ṣíà nìkan. Àwọn ìyẹn ló gbajúmọ̀ lọ́dọ̀ àwọn majority àwọn mùsùlùmí, àwọn aráàlú tí àwọn èyí sàfà ní jọ̀njọ̀n. Tábà ti ní alùsùnà, ẹ ti mọ̀ pé opposite Rāfidah nìyẹn. Idha qala lakum ahadun min ha'ula'i annahu sunniyun wa innama dhalika yani ma'na dhalika annahu yani laysa rafidiyyan. Ìyẹn ni ìtumọ̀ tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn tí èsà àfà ní jọ̀hún, àwọn aráàlú. Ẹ̀sìn yí àwọn èèyàn jọ̀ ń délẹ́bù wípé súnà rèé, ṣíà rèé. Tí a bá lálù súnà lọ ní jọ̀njọ̀n lọ́dọ̀ àwọn aráàlú ní etí sáwọn àfà o, lọ́dọ̀ tàn aráàlú rèé, gbogbo àti wọ́n bá jẹ́ mùsùlùmí náà ní jẹ́ súnà, àfi Rāfidah nìkan, àwọn ṣíà lẹ́dínà yasubuna Aba Bakrin wa yasubuna Umar wa yal'anuna Aisha wa Hafsa wa ghayrahum min as-sahabati wa kaffaru kathiran minhum. Àwọn tí wọ́n máa ń bú Aisha, tí wọ́n ń bú Abubakar, tí wọ́n ń bú Umar, tí wọ́n máa ń ṣépè fún gbogbo àwọn tá a sọ yìí, tí wọ́n ní sàbí ànábì rẹ̀, gbogbo wọn wọ́n ti ṣe rí burúkú, àfi bí èèyàn bíi méje mẹ́jọ tí wọ́n yọ sílẹ̀ lọ́tọ̀, tí wọ́n sì ń lọ bí thousands. Àyànná pẹ̀lú àwọn ṣìyà. Hadha huwa madha yani ma'nahu al-'am. Ìtumọ̀ gbólóhùn alùsùnà ní ìtumọ̀ tó kẹnu lọ́dọ̀ àwọn masses yá ní ọ̀pọ̀lọpọ̀ aráàlú ní jọ́un wọ́n jẹ́ ìlú mùsùlùmí bọ́n ti gbọ́ yìí tí wọn. Lakin istilahu alùsùnà wal jama'a bima'na madha al-khas aw bima'na akhassu min hadha wa adyaq min. Gbólóhùn alùsùnà àwọn afáà máa lò ní lílò tó wà special ju tàkọ́kọ́ tá a sọ yẹn lọ. Fayaquluna alùsùnà, wọ́n á máa sọ pé ẹni tí a mọ̀ sí alùsùnà, àwọn náà tó ṣe pé al-khalisatu min al-bid'ah, àwọn tí wọ́n bá purify ara wọn kúrò nínú àdádálẹ̀ kómi lè kómi, àwọn ìlà máa ń pèlè sunna. Kìí ṣe pé rọ́fídọ́ nìkan lè ń bídíà, ibẹ̀ yẹn náà tó máa yọ àwọn bídíà mi kal-khawariji wal-mu'tazilati wal-murjiyati wal-asha'irati wal-maturidiyati wa ghayruhum. Idhan fa'alu sunna, gbólóhùn alu sunna, ọ̀nà méjì tí wọ́n máa ń gbà lónù, ṣùgbọ́n òríjínà lílò gan-an ò ní àkọ́kọ́ tí a kọ́ sọ nìrè àti àìlẹ́kejì tá a sọ nì, àwọn tí wọ́n bá wẹ̀ tí wọ́n yẹ káìkáì wọnú àdádálẹ̀, àwọn ní a máa ń lo gbólóhùn alu sunna fún. Kí ni mọ́ní ájú àwọn ẹni sunna láti pèpè sí ojú ọ̀nà Ọlọ́run? Fad-da'watu ila Allah, ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run ntí ó gbajúmọ̀ lọ́dọ̀ tiwa náà lé ní kálukú ló ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣe. In fact, inú tí àwọn mùsùlùmí ti ẹ̀ tẹ́ra mọ́ nínú ìlú tá ń bẹ́ẹ̀ lé ní ọ̀rọ̀ kálá fẹ́ ṣe dáwà fẹ́ ṣe dáwà kò kéré, wàláì, ní ẹ̀bá kan tán rẹ̀ lókun. Ṣùgbọ́n mọ́ ní ájù tí kálukú fi ń ṣe ìyẹn ní problem. So dáwà kọjá ń tásẹ̀ ẹ̀ mọ́ sọ̀yàn jí pé ó yá ẹ̀ mọ́ ṣe dáwà ẹ̀ mọ́ ṣe àwọn èèyàn ń ṣe. Òsì gbogbo ọmọ láti fẹ́ kọ́ náà ìgbà bàbá wa kọ́ nìna dáwà ń lọ ń bẹ̀, irú dáwà wo ni lọ? Bàbá dé ní Ramadan yẹn náà rí Ramadan lecture, wọ́n gbá wọn òbí tó wá rí síta, wọn kò fọ́tò gbogbo wọn sí àti bàbá náà bá wọn kan tó dúkú ní 18th century. Àmọ́ bóyá náà tó wá sí ó tún fẹ́ ṣe dáwà fún wa ń gbòókú tán ni wọ́n á sàtò gbogbo wọn rèé sínú pósítà rẹpẹtẹ, dáwà náà nìyẹn. Ẹ́ àbí bẹ́ẹ̀ kọjá wọn ayé wa. So nínú tí àwọn mùsùlùmí ìlú yìí tá lákìtì rárá rárá ń lọ̀rọ̀ ká ṣe dáwà, dáwà ń lọ, ṣùgbọ́n irú dáwà wo ni? Irú dáwà wo ni jama? Eléyìí náà ní tí ẹ fẹ́ kí a gbéyàwó lé ní bí iznillah, agbègbè ẹ̀yàwó lọ́wọ́ bá àsìkò tí Ọlọ́run bá fún wa. Fad-da'watu ila Allahi tabaraka wa ta'ala laha amiyatun kabira. Ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run min ajalli al-qurbati 'inda Allah, inú àwọn iṣẹ́ tí ó tóbi tẹ́dá fi máa ń súnmọ́ Ọlọ́run, Ó ní ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run. Bal laha fadahilan kathira. Ó ní àwọn kí ni o, ọlá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tí a bá wọnú Suratu Fussilat, Quran chapter 41, gàbí àyà 33 bá, Ọlọ́run ní wa man ahsanu qawlan mimman da'a ila Allah. Man da'a ila Allah. Wa man ahsanu qawlan mimman da'a ila Allah wa amila salihan wa qala innani minal muslimin. Ọlọ́run ní talẹ́ni tó fi ń dá ní ọ̀rọ̀ jù láyé tó dàbí ẹni tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ ẹ́ ti ń pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, wa amila salihan, tó ná sì tó ń fi iṣẹ́ rẹ̀ kún ìpèpè rẹ̀ rẹ̀, wa qala innani minal muslimin, tó wá dé kí ẹ kó mùsùlùmí lò. Bẹ́ẹ̀ bí abáwọn suratu An-Nisa, Quran chapter 4 verse 14. Ọlọ́ni la khayra fi kathirin min najwahum illa man amara bi sadaqatin aw ma'rufin aw islahin bayna an-nas. Ọlọ́ni ò sí dáadáa nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń sọ síra wọn létí ní kẹ́lẹ́kẹ́lẹ́. Gbogbo ọ̀rọ̀ jẹ́jẹ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àbòsí ni. Kíkà fẹ́ bà tẹnìkan jẹ́ lẹ́yìn, ká máa wá láburú fẹ́yàn kan náà lọ̀pọ̀lọpọ̀ èèyàn fi máa ń sọ̀rọ̀ jẹ́jẹ́. Ọlọ́run láwọn tí ọ̀rọ̀ jẹ́jẹ́ wọn ò ní jẹ́ wàhálà fún wọn. Man amara bi sadaqatin, làwọn tí wọ́n bá ń pàṣẹ kéèyàn ó tọrẹ àánú. Ẹlẹ́wájá rẹ̀ jẹ́ wo ni ẹrù kò ní lọ́wọ́ ni onílọ́wọ́ ẹ̀ bá ń ṣàánú ẹ̀. Aw ma'rufin, àbí kí wọ́n ń pàṣẹ tó dáa ẹ̀rí nítorí sì dáa jù láyé tẹ́lẹ̀ máa ń pàṣẹ rẹ̀ á sọ fún wa insha Allah. Aw islahin bayna an-nas, àbọ̀ bá ń sọ gbìyànjú bí àárín àwọn èèyàn tó ti dàrú bó láàárín wọn ò ṣe dáa. Ọlọ́ni wa man yaf'al dhalika ibtigha'a mardatillah, gbogbo ẹni bá sì kanu mẹ́tẹ̀ẹ̀ta tá a kọ̀ọ̀kalẹ̀ lẹ̀ nítorí ìyọ́nú èmi Ọlọ́run. Ọlọ́ni fasawfa nutihi ajran azima, àfúrú ẹni bẹ́ẹ̀ lẹ́san tí ó tóbi níwájú Ọlọ́run. Ad-da'watu ila Allah, ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run rẹ̀, ó ní ọlá tó pọ̀ ní iwájú Ọlọ́run. Débi wípé òun náà ní unwanu khairiyyati hadhihi al-umma. Ẹ bá gbọ́ pé àwọn mùsùlùmí dájú àwọn míì tí ń bẹ láyé lọ, àìsí kí ni o, ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run ti wá, òun náà ní tí a fi dáa jù wọ́n lọ. Àwọn kan mi tó bá kú yóò tún máa bẹ lábẹ́ rẹ̀ ni. Ẹ̀rí tọ́lọ́ sọ́nù Suratu Al-Imran, Quran chapter 3 verse 110. Lọ́ni kuntum khayra ummatin, ẹ̀yin ní ìjọ tí ó fi ń dáa jù rẹ̀. Kuntum khayra ummatin, ẹ̀yin ní ìjọ tí ẹ lóore jù rẹ̀. Ukhrijat linnas, tí a mú jáde fún àwọn èèyàn. Àti adillatun yani wa umdatun inda jama'ati tabligh. Ikhwanna tablighiyin barakallahu fihim wa adahum Allahu ila sunnati. Àmọ́ ya wa tablighiyyun kọ́lọ́m bá ní sí dáadáa fún wọn, ó sì bá ní dáwọn padà sí di sunna ní ti òtítọ́ àti òdodo. Àyà yìí ń bẹnu àyà tí wọ́n sábà máa ń rán mọ́nu. Ìpè ukhrijat linnas, tàbí jáde. Ìpè àìkéwù rẹ̀ ló ń dí ajẹ́ wọn. Ukhrijat linnas, tán mú jáde nìgbè ìṣerú jáde tí. Ukhrijat linnas, wọ́n mú jáde láti Nàìjíríà lọ síbo sí Togo. Séyẹn lọ́lọ́run sọ. Wa ukhrijat linnas láti Lagos State sí Ọ̀yọ́ State, wọ́n mú jáde láti Ọ̀ṣun State sí Ọ̀yọ́ State, séyẹn lọ́lọ́run sọ. Naqulu la. Ayé eléyìí wọn fi ṣe ẹ̀rí àfẹnutọ́bájá láì dákan wọn. Ọlọ́ni kuntum khayra ummatin, kì í sọ̀rọ̀ ọjọ́ là ń sọ yìí, wa jama'atu tablighi yẹn ni jama'atun mutahassiba. Ìjọ ni kì í ṣe njẹ́ ọlọ́dẹ ń sọ̀rọ̀ rí, kò sọ pé àyà yìí o mawlahum Ilyas, ìṣègùn mawlahum Ilyas al-Kandahalawi ó ní òun sọ àyà yìí kalẹ̀. Níbi tẹ́ wàá sọ pé tọ́ ẹ̀yin ni ẹ fẹ́ mọ gbogbo àwọn mùsùlùmí lọ́lọ́run ló mú jáde. Tòbẹ̀lẹ́ tí wọ́n pé kì í ṣe jáde tiyín ni wọ́n ń sọ. Yáni akhrajana Allahu azza wa jalla min al-adami ila al-wujud. Wọ́n mú wa kúrò ní, wọ́n mú wa jáde níbi tá a ti sí, wọ́n wá jẹ́ ká máa exist. Ní tí wọ́n sọ nìyẹn, èyí pé àmúni jáde láti Potiskum lọ sí Sokoto, láti Sokoto bọ́ sí tóní o, bọ́ sí Ilé Ìsàbàrùbá. Naqulu la. Allahu Rabbul Alamin yaqulu kuntum khayra ummatin.
Ẹ̀yin ni ẹ dáa jù, ẹ̀yin mùsùlùmí lápapọ̀ lọ́lọ́run sọ, kì í ṣẹgbẹ́ kan lọ́lọ́run bá wí. Ọlọ́run ní ukhrijat linnas, níta ẹ̀sìn fi dáa ni pé a mú e jáde nígbà tẹ́ ẹ̀ sí, àwa jẹ́ kẹ́ ẹ máa bẹ ẹ̀rì, ajẹ́ kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ kí wọ́n láǹfààní ta fi ní kẹ́ ẹ máa bẹ òun náà ni pé ta'muruna bil ma'rufi, kẹ́ ẹ máa pa èèyàn láṣẹ dáadáa, wa a'raful ma'rufi ẹ̀ nítorí sì dáa jù téèyàn máa ń pàṣẹ rẹ̀, àṣàlàyé ẹ̀fọn wa insha Allah. Wa tanhauna 'anil munkar, kẹ́sì máa kọ̀ fún àwọn èèyàn nípa tí ó jẹ́ ohun tọ́kàn òfẹ́ tọ́lọ́ngàn òfẹ́. Wa ankarul munkarati ayyuhal ikhwa, nítorí burú jù nínú tí ọkàn òfẹ́ tọ́lọ́ngàn òfẹ́, àṣàlàyé ẹ̀fọn wa. Ọlọ́ni wa tu'minuna billah, ẹ̀ tún wá fi ìgbàgbọ́ sí mi Ọlọ́run kún ní tí mo ní kẹ́ ẹ máa ṣe. Yẹn lọ́n fi ní walaw anna ahlal kitab, tó wáyé pé àwọn tá a fún ní tíra ní Yahudi wan nasara, àwọn Júù ní àtàwọn Yahudi, àwọn nasara Kiriyó. Ọlọ́ni tí àwọn náà bá ṣe kí ni o, àwọn náà bá rí bí ẹ̀yin ṣe rí yìí ni, ọlọ́ni lakana khayran lahum, ó ti dá fáwọn náà. Gbà tí mo wá rí bí a ṣe rí yìí ńkọ́, ọ̀ dá fún wọn, òkè ẹ̀wọ̀n tán rẹ̀ jẹ́. Ọlọ́ni minhumul mu'minuna wa aktharuhumul fasiqun, ńbẹ́ nu wọn tó nígbàgbọ́ sí mi Ọlọ́run. Ìtumọ̀ tọ́lọ́pọ̀lọpọ̀ ló máa ń ṣe àyà yìí tú ẹ máa pe àwọn nàṣọ́ra ń gé ìfèrè. Ọlọ́run sọ pé minhumul mu'minuna, ńbẹ́ nu wọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run. Àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run nínú wọn làwọn tí wọ́n gbà fún Nàbì sallallahu alayhi wa sallam. Àwọn tí ó bá ti gbà fún Nàbì nínú wọn rèé, láti jọ́ta Nàbì ti wá sáyé tí táyé ò fi parẹ́, fahuwa fi zumratil kafirina, inú àkèfèrí ni náà yẹn dẹ̀ wọ́n pọ̀ jù. Ọkìlẹ̀ àbí òkìlẹ̀? Fafi hadith Abi Hurairah wa ghayruhu rahmatullahi alayhi, Ànábì la yasma'u bi ahadun yani min hadhihi al-umma, ẹnìkan ò ní gbọ́ pé wọ́n rán òjíṣẹ́ kan wá sáyé Muhammad tẹ́ nínú umma tó wà nábì yìí. Yahudiyan kana aw nasraniyan, Yahudi ló jẹ́ ni àbí nasara ló jẹ́ ni, illa kana min ashabi illa kana min ahli an-nar, àfikẹ́ ni yẹn jẹ́ kanú ọmọ náà. Ìsẹ́mi annahu yani jaha rasulun wa nabiyyun Muhammadun walam yu'minu billadhi yani ja'a bihi aw ursila bihi, tí ó wà nígbàgbọ́ sí tọ́lọ̀ ń fi rán wọn ànábì, ànábì ní illa kana min ahli an-nar, àfi kó jẹ́ ọmọ náà. Torí ẹ kò sí Yẹ̀wúdí, kò sí Nàsárà tí ó nígbàgbọ́ sọ́lọ́run àfi kó gba ànábì gbọ́. Ẹni bọ́ọ̀dì wọn tí ó bá ti gba ànábì gbọ́ nínú àkèfèrí tọ́lọ́run sọ nù. So minhumul mu'minuna tọ́lọ́run sọ pé ìbẹ́nu wọn tán jẹ́ mùmìnì, àwọn tán gbà fún ànábì lọ́lọ́run sọ o. Kì í sàn tí wọ́n ń ṣe eré funfun lórí tí wọ́n ń ṣe tí wọ́n gbà fún ọ̀nṣẹ́ Ọlọ́run. Ìdán eléyìí ó tún jẹ́ ọlá kan nínú ọlá tí ó ń bẹ fún ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run. Lẹ́yìn náà, nínú ọlá tí ń bẹ fún ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, òun náà ni pé ẹ̀dákẹ́dá tí ó bá ń pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run ní ó máa ṣàdúrà fún. Ẹ̀rí minal malaikati, tí ó dérí àwọn màláìkà àtàwọn ẹja tí ń bẹ nínú búdóre bá ṣe rí nọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, annabi ni wa innal alima la yastaghfir lahu man fi samawati wa man fi al-ard. Ẹni tí ó jẹ́ onímọ̀ tó ń ṣèyàn láǹfààní pẹ̀lú ìmọ̀ rẹ̀, gbogbo ẹ̀dá tí ń bẹ sánmà àti ilẹ̀ ni wọ́n máa ṣe kí ni wọ́n máa tọrọ àforíjì fún. Hatta al-hitanu fil ma, kedere àwọn ẹja tí ń bẹ nínú búdò, àwọn náà máa tọrọ àforíjì fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bal min fadaili ad-da'wati ila Allah wal ikhwa anna ad-da'i ila al-huda yani wa ila al-khair lahu mithlu hujuri man tabi'ahu. Gbogbo ẹnikẹ́ni tí bá ń pèèyàn sí dáadáa rẹ̀, iṣẹ́ wọn rẹ̀ ó máa ń lálùbáríkà púpọ̀ wájú Ọlọ́run. Because anybody tí wọ́n bá pèrè, tí wọ́n bá ti lè gbà sí wọn lẹ́nu báyìí, kódà táwọn tí wọ́n pè wọ́n ò bá sí láyé mọ́, tẹ́yìn tẹ́ pé bá sì ń bẹ láyé, gbogbo tí máa ń ṣe ẹ̀ mọ́ ní commission lórí ẹ̀ níwájú Ọlọ́run. Òwò láàárín àwa àtọlọ́run tó dáa jù tó dàbí kéèyàn máa pèpè sójú ọ̀nà Ọlọ́run ò sí. Bákan náà, gbogbo sẹ́kọ̀ọ́ kan ló máa ń sábà ní àsìkò àti ààyè àti ìgbà tí Ọlọ́run fẹ́ kí a ṣe kí ni ó ká ṣe. Ṣé yẹn lè ṣe ájì Nàìjíríà jama? Ẹ́ Walau kana fi ashhuril Hajj. Kódà tó bá yẹ pé táìmù Hajj náà ló bá ń ṣe, tó bá ti ṣe Nàìjíríà, kí láà sọ fún jama? Ẹ́ á ló ṣe kèfèrí sọ́lọ́ ni yẹn ṣe Hajj, torí pé kò sí láàyè tí wọ́n ti fi ó sí. Bẹ́ẹ̀ náà wá ní iṣẹ́ ńgbà míì á ní ṣe pẹ̀lú àsìkò rí. Bí ẹ bá ń kí mọ́ gúrúbì ní ṣe, kí lásọ kó ṣe jama? Ẹ́ kódà kó ṣe ní mọ́sálásí ló dé ń kí, kódà kó ṣe kàábà ló dé ń kí mọ́ gúrúbì lásìkò yìí, kí lásọ? Ẹ́ alóòṣìṣẹ́ ni kò sí ìjọsìn fọlọ́. Sọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run fẹ́ kí a fi jọ́sìn fún ìmọ̀ àǹtakọ̀ fi sámánì aw makani, inú kó fọ́ọ̀lù sí àsìkò kan ọ̀ kó fọ́ọ̀lù sí kíni ààyè kan táà gbọ́dọ̀ sí láàyè ní àfibẹ̀. Wa man waqafa fi yani fi jabal Kilimanjaro, ẹni bá lè dúró sórí òkè Kilimanjaro, wa za'ama annahu waqafa fi madha fi ala jabal Arafa, tó wá ló dúró sókè Arafa, sáàgbà Arafa fún jama. Walau kana fi ta'zimi fil hijja, kódà tó bá yẹ pé jọ́ kẹsàn-án dúró sórí hijja ló bá ti ànígbà Arafa fún. Hatta yaqifa fi madha yaqifa fi Arafa, tí ó fi dúró ní Arafa báyìí. Gbogbo nǹkan kọ̀ọ̀kan ló mọ ní ààyè, ṣùgbọ́n nínú jẹ́ kí ọ̀la ààyè ta ni ó ṣàlàyé ẹ̀ fún wa? Kò tún ní àsìkò. That is, òun ló ní gbogbo àsìkò, òun ló ní kíní yàwá, òun ló ní gbogbo ààyè. Ọ̀yá fadal ad-da'watu ila Allah, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, òun ló ní gbogbo ààyè, òun ló ní gbogbo àsìkò. Àti kí tó ní ọmọọmọ tó bá ń sọ̀rọ̀ dáwà lójú ọ̀sọ̀ pé dáwà ní. Èwo ló tún kú jàmá? Ó yá yá, ìsíláka yín lẹ̀, ìsíláka yín lẹ̀, ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fadal àsìkiri barakallahu fika. Ìrántí Ọlọ́run ní ààyè, kò lásìkò. Àpọ́nlé nípa ìyọjọ́ Sunday sàṣàlátù fún kẹ́ní kan rè, èèyàn sì ń sún nǹkan kí nǹkan wó nu. Gbogbo ìgbàlẹ̀ èèyàn sì àṣàlátù fún ànábì. Àṣàlátù ànábì ò nídìí àsìkò, kò nídìí ààyè, kò nídìí àpéjọ fún. Bẹ́ẹ̀ ni ìrántí Ọlọ́run tó bá kú náà kẹ́tọ́ ní jama ẹ́ á wàkàtàlíkà dùwà dùwà wà ti síkìrì wọ́n ìyá kan náà ni wọ́n gbé mi padà sẹ́yìn. Faddal alẹ́ al-ihsan la as-sadaqa, sadaqa náà láàyè, kò lásìkò, gbogbo gbà ní. Wàkàtàlíkà al-iman, yìí tó wá ga jù ní gbogbo ẹni gbàgbọ́. Gbàgbọ́ ní ààyè, kò lásìkò, òun ló ní gbogbo ààyè, ló ní gbogbo àsìkò. Ìdán bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ dáwà, bẹ́ẹ̀ náà ni òun náà rí. Fa manhaj ahli sunnati wal jama'a fi da'wati ila Allah ya al-ikhwa, àwọn tí wọ́n jẹ́ ilé súnnà rí tí a bá fẹ́ pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, a ní láti ṣe kíni o, láti fi àwọn nǹkan wọ̀nyí sínú ọkàn àyà wa rẹ̀, àbí gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ pèpè ẹ̀rí tí ìpèpè rẹ̀ yóò ṣe déédéé ìpèpè àwọn tí wọ́n jẹ́ súnnà. Àwọn wo ni à ń pè ní súnnà? Kalimatu súnnà ayyuhal ikhwa kama qultu lakum sabiqan. Mo yẹ sọ fún yín lẹ́ẹ̀kan, kì í ṣe gbólóhùn tí kò gbajúmọ̀ lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá o. Súnà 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 ó gbajúmọ̀ lọ́dọ̀ bàbá wa dáadáa. Torí ẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe àdúrà ẹlẹ́rẹ̀gbẹ́ wọn jọ nígbà bá kírun tó ń jọ nínú mọ́sálásí rẹ̀, wọn ni Ọlọ́run bá ní paná adébọ̀rẹ́, bá ní gbé súnà nàbì ga wọn bá tí wọ́n ti lọ bẹ́ẹ̀ tí ò sẹ́bọ̀ nú ọ̀rọ̀ wọn, Ọlọ́run bá ní yááfì wọn, bá ní foríjì wọn, bá ní ṣe ni bá ní sàmójúkúrò fún wọn. Ọjọ́ náà dojúkọ Ọlọ́run jọ dẹ ẹ̀yìn tán fi ilé Ọlọ́run jọ bàjẹ́. Ẹnikẹ́ni tó bá ṣẹbọ nínú wọn, ẹnu tèmi ọgbà o, torí wájú tí yẹn dojúkọ ti bàjẹ́, ẹ̀yìn tó fi ilẹ̀ ti dàrú, bọ́rọ̀ ẹlẹ́bọ tó mọ̀ rí. Ìran wọn ní Ọlọ́run bá ní paná adébọ̀rẹ́, bá ní gbé súnà tàn nẹ́bí ga, bá ní rẹ̀ bídí àṣẹ ìtánì rẹ̀. Ó túnmọ̀ sí wọn bàbá yìí gbólóhùn súnà kì í sájòjì lẹ́nu. Bẹ́ẹ̀ la ní àwọn ìyá súnà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ abẹ́mọ̀ bẹ́ẹ̀ níjọ́ njọ́ náà tí wọ́n ń yan àwọn ìyá kan láàárín wa, wọ́n á pè wọ́n ní ìyá súnà. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Kódà súnà ni a máa fi ń sókọ àwọn àdúgbò kọ̀ọ̀kan, àní jabali súnà, òkè súnà. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Ayọ̀wà ó wà ń sẹ́yìn àbí òsì ń sẹ́yìn? Ayọ̀wà ó wà lẹ́kọ̀ọ́ ń bí àbí òsì lẹ́kọ̀ọ́? Kódà ó wà nílọrin ìfúnmọ̀ lú mi o. Ó ní wọ́n fi hàn wá wá rèé, àwọn náà ti mọ̀ pé kíní kan bẹ tí ń jẹ́ súnà ọjọ́ ti pẹ́. Ìdán àwọn tí wọ́n wá jẹ́ ní súnà yẹn gan òun náà tàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàtà àwọn kan náà, àwọn student wọn tí wọ́n ya ìyàkuyà náà ló di pé tọ̀ súnà tà ànábì ta kọ́lọ́dún ànábì làwọ́ máa ṣe. Bàbá kó ẹ̀yin tẹ́yìn yáyàkuyà, ẹ̀yin lẹ́ máa forí ara yín. Bí alùsùnà ṣe bẹ̀rẹ̀ ń jọ́nà lọ́wọ́. Sọ wọn sàbí ànábì àwọn náà ní alùsùnà. Ọ̀kọ̀dọ̀ radiyallahu tabaraka wa ta'ala anhu, Ọlọ́run ti yọ́nú sí wọn, ó sì promise wọn ní kíni àdéhùn tó dáa. Ọlọ́run yìí sì sọ bá ti yapa àdéhùn. So látara eléyìí, ẹnikẹ́ni tí ó bá fẹ́ kí ìpèpè tiẹ̀ kó ṣe déédéé ìpèpè àwọn alùsùnà tí a mọ̀ sí kíní o, Àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam alladhina qala Allahu tabaraka wa ta'ala anhum fi surati at-Tawbah ila ayatun minha la yutallani was-sabiquna al-awwalun min al-muhajirin wal-ansar walladhina tabauhum bi ihsan radiyallahu anhum wa radu anhu وأعد له جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك شنو؟ ذلك هو الفوز العظيم. Lọ́láwọn tí wọ́n ṣáájú wọ́n ti ṣáájú, ìdí ìsọ ní dèrò ẹ̀yìn kò lè ẹ́fà ṣẹlẹ̀ sáwọn ẹ̀yẹn mọ́. Kò sí sẹ́ téèyàn lè ṣe tó fi lè bá wọn láyé, kódà kéèyàn parẹ́. Orí ọjà tó jí àwọn ajú Ọlọ́run. Ìyá ni mo fẹ́ di sàbẹ́sẹ̀ tẹ́rí 3 billion tẹ̀sùbá tí mo ṣe tó ga bí òkè yìí, máa ma fà á tán kílè tó mọ́. Ìjọba rí ọdán wò láṣẹ. Ọ̀ lè tó èékánná sàbí báyìí ọ̀ lè tó mọ́. Ọba gbọ́ àsábì kú náà tọ́lọ́run sọ ní gbólóhùn sábì kú náà kéde pé táìmù tí wọ́n wá lọ́lọ́run sọ nìkan ní sẹ́ ní gbogbo nǹkan wọ́n ṣáájú wa ní ti àsìkò wọ́n dẹ̀ fi gbogbo nǹkan ṣáájú wa pátápátá. Sotori ẹ̀ Ọlọ́run ní inú àwọn tí wọ́n ṣe ìjírá pẹ̀lú ànábì ni àbáwọn tí wọ́n gba ànábì lálejò Mádínà ni méjì tí sàbí pín sí náà nù immal Muhajirun wa immal Ansar. Ó lè má jẹ́ Mákà ló ti ṣe ìjírá wá bá ànábì Mádínà torí Mákà nìkan kan wọ́n ti ṣe ìjírá. Àwọn míì ṣe ìjírá láti Taif wá bá ànábì Mádínà minal muhajirin. Àwọn míì ṣe ìjírá min Najran wọ́n wá bá ànábì Mádínà kánú minal muhajirin. Àwọn míì ṣe ìjírá láti bomi bomi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rí wọ́n sábà bá ànábì wa haulahi min zumratil muhajirin. Lákin àwọn ànsọ́rì rẹ̀ Mádínà ni wọ́n wà. Kílọ̀fà rẹ́dí kọta mùsùlùmí ń jọ́ta nàbì ń bẹ láyé Mádínà náà ni. So ara Mádínà wọn gba gbogbo wọn lálejò, má ṣe gba nàbì lálejò bẹ́ẹ̀ náà wọ́n gba gbogbo everybody tó náà bá ń bọ̀ gbogbo bíkíbi ní àlejò. So látàrí ilé Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá jọ àwọn méjèèjì nìrè tó sì ń tẹ̀lé ìlànà tiwọn bí mo ṣe yọ́nú sí àwọn tìyín nì bẹ́ẹ̀ ni màá yọ́nú sí òun náà. Òun Ọlọ́run bá sì pèsè àdéhùn èyí tó jẹ́ kí ni o àforíjì wọn Ọlọ́run àti àlìjánná takiri mọ́ dùn sàn lábẹ́ rẹ̀ fún wọn rè. Eléyìí náà ní èrè tí ó ga jù kéèyàn kúrò láyé kó sì rárí wọnú àlìjánná Ọlọ́run wọ́rọ́wọ́kọ́ o akọ̀tẹ̀ ni. Ìdán tí abala ń pèpè sójú Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ kí ìpèpè wa kó jọmọ́ ìpèpè àwọn tí wọ́n jẹ́ alùsùnà. Eléyìí náà ní kí ni o lẹ́ẹ̀mọ́ gbọ́ pé mọ́ní ájú alùsùnà fi da'wati ila Allah. Fàdáwàtí alùsùnà wal jamaa, àwọn tí wọ́n jẹ́ olùpèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba. Inú mọ́ni ájú wọn nínú pèpè wọn náà ni pé fihi madha al-wuduh wash-shafafiyya, transparency ń bẹ nínú dáwà wọn rè. Dáwà wọn sì ṣe kí ni o, ó clear, la yujadu fiha shay'un mufdah, kò sí nǹkan tá a fi ń pamọ́ nínú dáwà ẹni súnà rè. Wala yujadu fiha ma yumarisu min wara'i madha al-kawalis. Ẹ má jáwọn èèyàn kan gbọ́ rè kì í ṣe dáwà súnà nù. Dáwà wọn ò ní kọ̀rọ̀, gbangba náà ni, kọ̀rọ̀ rẹ̀ gbangba ni, gbangba rẹ̀ kọ̀rọ̀ rẹ̀ náà ni. Mọ́nájú àwọn èso náà nìyẹn. Ẹ̀wọ̀n já wọn rún níbi kan ní kọ̀rọ̀ rí kẹ́nìbọ̀dì mọ́mọ́. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nú ọmọ ìyá wa ń lo ikọ̀ kan lọ́lọ́run fi ẹ̀ sàdánwò fún wọn náà sì kan àdánwò lọ́dọ̀ àwọn ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Dáwà tún náà sí pé ẹ̀yin kan ni ẹ wá báyìí, ẹ̀yin kan ẹ mọ́ wá báyìí. Nǹkan eléyìí ń gbọ́ ẹ̀yin ò gbọ́dọ̀ fi tí yín gbọ́ láíláí. Dáwà ìsún náà kọ́. Ẹ̀yin náà mọ gbogbo ọmọ ìyá wa kọ̀ọ̀kan náà máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ta ló la àwọn ọmọ yìí?
Ó le láàyè kan tó ṣe wípé
Ta lẹ́ni tó ní àwọn ọmọ yìí?
tí ẹ bá lẹ wà nínú dáwà báyìí,
Ta ló má àwọn ọmọ yìí wá fẹ́? Ẹ ṣe dá àwọn ọmọ yìí sọ́dọ̀ àwọn ìyá wọn, wọ́n máa jẹ́ káwọn èèyàn gbádùn.
ẹ̀yin tẹ́ bá mú wọn wáyé lọ mú wọn lọ fi wọn síbẹ̀, àbí ẹ sáfẹ́ kan dààmú wa sá. Ẹ wọ́n jà sí bá ẹ lọ fún wọn àyà wọn. Rí kó ló wà nínú dáwà kọ́mọ ìyá kejì náà, ìyá kan náà ló bí wọn, àbá kan náà ló bí wọn. Wọ́n á sì wà nínú dáwà kan náà rí, ìkíní òní mọ tí ń ṣẹlẹ̀ nínú dáwà yẹn sí kejì, kejì òní mọ tí ń ṣẹlẹ̀. Gbàmí ìtàn bá pàdé ara wọn lọ́nà rè pé ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n rán kọ̀ọ̀kan wọn rè, ìkíní kejì òní fi rán ara wọn. Dáwà yẹn súnà kan awo nìyẹn. Adẹ̀ ti ń practice yẹn náà nínú Islam lásìkò yìí. Ẹ̀rì àbí ẹ̀yìn kan rí bàbá nínú dáwà tí ò sí ìbáwọn ọmọ ìyá wa tàbílẹ̀ ìkọlọ̀ nǹkan wá ní ṣe dáadáa fáwọn náà. Ẹ̀rí pa ń gbàdúrà fún wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ ìwọ tí ọba ti lọ sí ọ̀nà ìjòkó kan rí August náà máa ń ṣe. Ìwọ tó ọba ti lọ jáde oṣù 4 ríre ò gbọ́dọ̀ débẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti lè lóṣù 4 rí, wọlé táǹtù láti débẹ̀ ń tiẹ̀. Dáwà alùsùn náà kan.
Mẹ́rin péré àwọn alùsùn náà kan. Nígbà tẹ́ni tí ó lọ 40 days tí ó sì lóṣù 4 tí ò lè débẹ̀, ìwọ́n tó ń ṣe àánú kankan rí tí wọ́n lè débẹ̀. Wọ́n lọ́wọ́ kó ń ta àlímọ̀n kódà kọjá àfa kí ìmọ̀ máa gbé kẹ̀kẹ́ nínú rẹ̀ báyìí, wọ́n á lọ lè débẹ̀. Kí lẹ̀ ń ṣe tí wọ́n lè débẹ̀? Kí lẹ̀ ń túwọ̀ tí pẹ̀lú débẹ̀? Nígbà tí ń ṣe kọjá Kùránì àtàdé Ànábì. Ó kọjá ẹ̀ ní o. Bẹ́ẹ̀ báyìí ti gbomi kọjá ewére, gbogbo ní ọba rẹ̀ jama, ilẹ̀ ló ń bọ̀ nítorí sọ gbogbo wọn dàbẹ̀ ní ọmọ lẹ́lẹ̀ tó sọ wọ́n dẹni ìyẹpẹrẹ nídìí ká pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ilá mẹ́ta ìdán dáwà àwọn rèé ara gbogbo dáwà tá a bá ti rí bá ní tó ní kọ̀rọ̀ tó ní gbangba tí kọ̀rọ̀ rẹ̀ ọjọ́ gbangba rẹ̀ gbangba rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kọ̀ ẹ̀ kí là máa ń perú nǹkan bẹ́ẹ̀ nifaqun dáwà mọ̀nàfíkì. Wọ́n níbi tí wọ́n ń lọ ṣùgbọ́n wọn ní jẹ́ kó tètè hàn sí àwọn mùsùlùmí. Anábì òṣèlú ẹ̀rí ṣe kú lẹ̀. Sàbẹ̀ mi bá nàbí òfojú rí láyé ṣe pé first time ànábì ọkọ̀ rí náà nígbèsí ayé ẹnìyẹn ti gbà fọlọ́ ó gbà fún ànábì. Àkọ́kọ́ tá ànábì ọkọ̀ rí rè ànábì ò ní kó sísú pé ah wọ́n jẹ́ ńlanu sọ̀rọ̀ fẹ́lẹ́ yìí wà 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 lànábì ọ̀dà alẹ̀ fún òun náà mú bí mélòó tiẹ̀ ó tún padà sílé tó wọn. Yẹn ní o máa lè ké lé pé mo gbọ́ báyìí lẹ́nu ànábì o, mo gbọ́ báyìí lẹ́nu ànábì. Ìbájẹ́ pé ànábì fi ń ṣe pé ẹ ọ̀nà ti wà pẹ̀lú mi níbi first come first serve ayé wa. Ẹ̀ Abubakar ẹ̀yin nìkan ni ẹ máa bá sọ̀rọ̀ inú ẹni tó àti ìpìlẹ̀ Ìsìláàmù àtòpin rẹ̀ rí tànàbí jáde láyé. Ẹni tó bá nàbí lò bí Abubakar Siddiq kò sí. Tẹ́lẹ̀ ní abẹ́ ẹ̀kọ́ ayé wa. Bó ṣe wá rí nèrè nínú àwọn tábìsì rẹ̀ kéré jù láyé Abubakar jẹ́ kan náà. Ọ̀rọ̀ náà àbí ọ̀tá. Àwọn àbúrò rẹ̀ lásán dé lẹ́yìn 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 fífí ló wá lọ gba nàmbà wà nù hadith ànábì. Ìyẹn náà mọ̀nàfíkì kan rí mẹ́rin mustashirikina. Wọ́n ní sàní ń jẹ́ àbúrò rẹ̀ kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn tó dé lẹ́yìn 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 òun yẹn ò ní sí i. Lẹ́yìn náà ọ̀rọ̀ ẹ̀sìn òye ọ̀pọ̀lọpọ̀ wọn rèé. Ètò ń bẹ ní orí Abubakar ní ìmọ̀ nípa tí Ọlọ́run fi rán ànábì ojú ní bẹ lórí àbúrò rẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo tí ń bẹ lórí èèyàn náà lèèyàn máa ń dà á lẹ̀, èyí táwọn Abubakar dà á lẹ̀ ń bẹ òun ní kíni o, òun ní ó jẹ́ kí tiẹ̀ ó kéré bá ní. Sọ àbúrò rẹ̀ rárẹ̀ wọ́n jókòó sí wọ́n sì ń dà á lẹ̀, wọ́n sì ń dà á lẹ̀ lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì ní sẹ́ méjì. Wọ́n Abubakar rè kò sí sàṣàní tó pamọ́ fún lórí àlámọ̀rí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Torí ẹ̀gbọ́n àbúrò rẹ̀ ráyẹn náà rè ká tó máa sọ̀rọ̀ ọmọ kọ̀ǹtínẹ̀tì. Ètí wọ́n bá sọ rèé táwọn bá fi bá ń bẹ ní kálẹ̀ rí wọ́n máa wò kan tó tó máa tún ọ̀rọ̀ sọ rí. Gọ̀tà bá kiri bá kà sábà rẹ̀ pé tó sọ ní kò rí bẹ́ẹ̀ rí ó tán bẹ̀ nánu. Níbà mo sí kí ni o eruku tán yẹn ti rí bọ́tí orí bẹ́ẹ̀ nábì ọ̀dà ọ̀rọ̀ lẹ̀ fẹ́ everybody dáa lẹ̀ fẹ́ everybody. Ìdànfàdá wa ti alẹ́ sunna inú mọ́ ní àjọ alẹ́ sunna òun ni pé fi da'watihi ash-shafafiyyatu wal wuduh. Nínú pèpè wọn rí transparency bẹ́ẹ̀ wọn ní nǹkan kan tí wọ́n ń tọ́jú kọ̀kọ̀. Ilé ìlú dẹ̀ sí dédé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam allati kharrajahu al-imam Ibn Majah fi muqaddimatihi, yani muqaddimati sunanihi. Qala wala nabi taraktukum ala bayda naqiyya. Ní mo gbélé fún yín kébì ànábì tó kú láyé ó funfun báláwo tó ń pè ní bayda. Ibẹ̀ yẹn náà bàbá wa ti yóò kọ fáwọn ẹ̀yà aláya wa kan níjọ́ wọn ní bìláwù. Bìláwù tó ń sọ ní bayda ni. Láà ni wọ́n máa ń fi dọ́ọ̀dù pé níjọ́ lẹ́yìn náà fún wọn wàlá lọ́ọ̀lì iná wàlá dọ́ọ̀dù ni. Bẹ̀ìdọ́wù wọ́n ní wọ́n bìláwù. Torí ẹ̀yin tí ẹ bá tó kún sí náà ní ẹfẹ́ máa sọ bìláwù, ẹ má sì ń bìláwù má bẹ̀ìdọ́. Ọmọ tó mọ́ kangakanga tó funfun tó rí bí èbó ẹ̀hẹ́n ẹ máa ń pè ní bẹ̀ìdọ́. Ànábì ní taraktukum, Ànábì ní mo fi yín lẹ́rìí alábàáyẹni alábàáyidọ́hùn nàkìyà lórí nǹkan tó pure tó dẹ̀ mọ́ tó funfun báláwù tí ò sí rújúrújú nú ẹ̀. Taraktukum alal mahajjati albayda layluha kannahariha. Etí mo fi yín lẹ̀ sórí ẹ̀ àtọ̀sán àtòru ẹ̀ déédéé ni, that is transparency wà ń bẹ̀, kò sí ní táwọn kọ̀rọ̀ kan. Ẹ láyé sí gwa ni illa halikum, ẹnìkan ò ní gbẹ́sẹ̀ kún bí tó pure tó ké ẹ̀yẹ rí àti kẹ́nìyàn parun níwájú Ọlọ́run. Ẹ̀rọ bá ti wọ́n gbégbékúgbé wọnú dáwà tẹ́ máa ti ń kọ̀kọ̀ ẹ tójú àwọn kan ò ní tó rèé táwọn kan ò ní lè dá sí ìtẹ́ sí pé ní dáwà ti Ìsìláàmù yìí rèé àwọn súnà wọn yọ wọ́n bírú dáwà bá ní. Yẹn ló fàtí Umar bin Abdul Aziz Ọlọ́run kó bá ní fọ̀rọ̀ kẹ́ bá ní sí dáadáa. Ó ní idha ra'ayta qawman, tó bá lọ rí àwọn èèyàn kan àwọn ìjọ kan rí kánú yatanajawna fi dinihim duna al-amma, tó bá rí wọn tí wọ́n ń ṣe nǹkan kan ní kọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ bòńkẹ́lẹ́ yàtọ̀ sí kójú gbogbo mùsùlùmí ó tó, fa'lamu annahu ala ta'sisi dalalatin, lọ́mọ wípé wọ́n fẹ́ establish àánú kan ni tí ó padà wù káàmọ̀ rán wàhálà rẹ̀ bá dọjọ́ iwájú. Torí wọ́n wà bẹ́ẹ̀ láàárín wájà ń tirẹ̀rẹ̀ ẹ̀yin náà fún iye ojú bẹ̀lẹ̀ jẹ́ ẹ fi gbọ́rọ̀ tí mo sọ ni ẹ gbọ́ wọn yé dáadáa.
Wa hakadha fa alùsùnà, àwọn tí wọ́n bá jẹ́ alùsùnà, famanhaju da'watihim, manhaju dáwà àwọn tí wọ́n jẹ́ alùsùnà rí, yashtamilu ala madha? Al-ilmi wal basira. Ó dá lórí ìmọ̀ àti kíni jama àti àrídájú ẹ̀rí. Torí ẹ̀ ló fà tó já pé àdáyé ẹni bá jẹ́ olùpèpè tó lóun fẹ́ jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, àwọn liman yanbaghi an yakuna alayhi yẹni inú nǹkan tó yẹ kó máa wà lára ẹni tó bá lóun jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run náà ní kíni o, an yakuna aliman yẹni fi nafsi, kí ìmọ̀ wà nínú ọkàn rẹ̀, yakuna aliman bima yad'u ilayhi, kó nímọ̀ nípa ibi tó fẹ́ pe ìpè sí. Àwọn afáà nítorí pé aljahilu la yanbaghi lahu an yatasaddara lid-da'wa hatta yakuna alima. Aláìmọ̀kan kìí sáyà gbangba sí pèpè tọlọ́m àfi kíni o, àfi kó jẹ́ onímímọ̀. Ẹ̀rí. Àwọn tí wọ́n máa sọ pé kò nídìí ara allegation tí àwọn afá lágbàáyé tí wọ́n fi ń kan ọmọ ya wa tí wọ́n jẹ́ tábìlìgì nìyẹn. Ẹ̀rí pa ń pè wọ́n lọ́mọ ya wa, ọmọ ìyá kan náà ni wá. Àgùntàn wo òkú lóhùn òbí ewúrẹ́ sọmọ ìyá. Ewúrẹ́ wọn lórí ìyá wọn òbí funfun. Ọkìlíà bí ọkìlíà. Ìdán fa inú allegation táwọn afá máa ń kà sí wọn lọ́rùn nìyẹn. Fúnà ni pé àtàsọ́dúró lid-da'wati ila Allahi tabaraka wa ta'ala biduni ilmin. Kéèyàn máa ṣàyà gbangba sí ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run láìsí mímọ̀ ní allegation táwọn afá máa ń kà sí wọn lọ́rùn. Bó dẹ̀ ṣe rí nìyẹn lóòótọ́. Èèyàn tó yẹ pé abẹ́ bíríìjì jọra wọn tí mo ti ń ṣe fọ́gá rẹ̀ lọ jẹ́jẹ́. Yájọ Sunday tó yẹ káwọn yóò kó sinmi tí ò sinmi náà lọ ibẹ̀ náà ti mú náà ti ṣe jáwọ́ làmú. Ibẹ̀ náà ni ó gbàdé kọtísùn. Ẹ àbúbá tiẹ̀ lọ nílé ìdírú dìgbà ló bá di gbogbo èrè lọ́ba lọ bẹ́ẹ̀. Tábà wá lọ rèé, wọn ní sọ pé kó kẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọgbà kan rí. Ẹgbẹ́ kó náà mọ nǹkan kan, ìmí lè máa kápápá nu wọn rè. Wọ́n bá dé mọ́sálásí wọn lọ rèé, wọ́n bá nínú sọ́ọ́bà rẹ̀ síwájú àwọn mùsùlùmí, ó yà kẹlẹ́ wọn hàn báwọn sọ̀rọ̀. Ìmísí ẹ̀mí Olúwa yóò mí sí ọlá nígbà tó yìí sáwọn náà sọ́ra. Bóyá ẹ̀mí Olúwa ṣe máa ń mí sí yàn lábá ní irú náà dáadáa wo ní jórí Ọlọ́run. Wàláhì kì í sábùmọ́ gbogbo iná lẹ́ẹ̀ ti lọ rí àfọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ọba lọ rí ni. Àwọn táwọn sọ yìí náà ògbà náà láti lọ rí rè. Ní ìṣe tó ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìyá wa tọkọ tó bá tó kù tó bá ń gbọ́ mi káàkiri láàárín wọn tí wọ́n ti kú ònú wọn ní lè máa fi pè ránṣẹ́. Ẹnu ẹ̀ náà lọ́wọ́ ní ẹ ẹbẹ́ ẹnu ẹ̀ náà sì níwọ̀n náà wà ní. Bẹ́ẹ̀ mo wà lẹ́nu ẹni bẹ́ẹ̀ ni ẹnu ẹ̀ náà lájọ́ wà ní. Ẹ̀yin tá ń sáré pé à ń gbọ́ ọmọ di ẹyin lọ́wọ́ kúre, ó náà jẹ́ kó lọ sákìtàn lọ jẹun. Ṣé bí wọ́n ṣe wà yìí sọ́dà? Mo ń sọ ìsílẹ̀ nǹkan bíi 25, 26, 27 years fún yín nígbà tá a sì jọ wà lọ́dún náà lọ́rùn rẹ̀ kájọ ń kóra wá káàkiri. Ẹ́ wọ́n mẹ́lò mẹ́lò pé láti bí 40 ọdún sísìn náà ló wà láàárín wọn, kò rú sí kò gbọ́n sí kápàdà sí dáadáa ni. Ẹ wáyé tẹ́lẹ̀ láà ń sọ̀rọ̀, ó lè ń ní sọ̀rọ̀ mi. Ṣe kákan rìn káàkiri òun wá lè túmọ̀ kíní kàmí lọ́kọ̀ sí wàlá òun pẹ́ ẹsẹ̀ láàárín lọ kíní kan gbogbo yẹn ò ní túmọ̀. Àfàìmọ̀ kan lókù. Torí ẹ̀ kí a gbé al-Imamu yẹn Shatibi Abu Ishaq al-Barnati ní Ibrahim ibn Musa ash-Shatibi kọ́lọ́n kó bá ní fọ́nù kẹ́. Ó ní ká pílẹ̀sì aláìmọ̀kan sí ipò onímọ̀ rí bídíà ní nínú ẹ̀sìn. Mujarrad pàṣẹ yẹn lásán bídíà ní. Kò sí ẹni ìṣáájú wa tí wọ́n máa ń practice náà dáadáa báyìí. Tàbí kì í ṣe dáadáa. Ìwà sọ nìkan kò sí ẹlẹ́gbẹ́ kan Nàìjíríà yìí tí ò ní máa practice ní tí mo ń sọ. Kò sí ìran ẹlẹ́gbẹ́ kan rí. Include gbogbo ẹ̀rọ ẹlẹ́gbẹ́ wọn ní rí. Tó pé bí ẹni tí ẹ bá ṣe ní kò dùn, ẹ bá ṣe tẹríba fún olórí ẹgbẹ́ sí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé yín síwájú sí. Wọ́n máa gbé yín síwájú. Ẹ bá mọ́ wọ́ tiẹ̀, wọ́n ló náà ló wọ́ tiẹ̀. Tọ́lá mọ̀ pé ẹni tí ò sí nǹkan lórí ẹ̀ náà ló dùn ránṣẹ́. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ sigidi ló ń máa gbúdọ̀ sá, máa gbúdọ̀ sá wọn lọ náà. Ṣùgbọ́n ẹni tó ń jẹ́ onímọ̀ rèé ó ṣòro ránṣẹ́. Ìkọ́sẹ̀ bá rán níṣẹ́ rèé yóò fi àrùn àtọ̀dọ̀ fẹ́ ẹ̀. Èyí tí ó ti kànú Kùránì àtàdíjà náà nìgbé ńdọ́gà wa ní í ṣe yìí, ìrẹ́lẹ̀ yìí ọba mu. Irú yẹn kò ní dùn ún lò, kì í ṣe àfẹ́ yìí ṣe maṣínárì fẹ́yàn kan àti kan jẹ́ maṣínárì Ọlọ́run, àtúntì kan bá jẹ́ maṣínárì fún ànábì ló. Kàlà bọ́lọ̀ ń bẹ̀ sí fẹ́ ká jẹ́ nu. Ṣùgbọ́n kẹ́ wọ́n wò pé torí pé ẹkóra yín jọ rí ẹ̀yin náà kọ́ ìyàbí mélòó kan jọ rí.
Ibi tó ti máa ń ṣẹlẹ̀ nù, kò sí ẹgbẹ́ ọ̀hún akànfin náà máa yà wọ́n tàbí ti ṣe case study ní because wọn ló wọ́ọ̀sì jù nínú ìlú tiwa tá ń bẹ́ẹ̀ ní màlúù mi o. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan ọ̀kan tó túnkù wọn tó máa ń ka ìmọ̀ fún díẹ̀ díẹ̀, kò tó bá kankan náà practicalize ẹ̀ ní máa ń dogun fún wọn. Bọ́n tó bá practice ìmọ̀ débi tó lápẹ̀rẹ̀ rẹ̀, ẹgbẹ́ ọ̀pọ̀. Ẹ ó yà bí òye. Náà ìdán wọn bá ti aláìmọ̀kan rẹ̀, wọn bá ti síwájú bó ṣe wá wà bó ṣe wá wà nù. Ọmọ ìyá wa kan, ustaz wa náà ni ìwà náà lámọ ìkànnì àwọn sáájú wa náà, Ọlọ́run kò bá ní ṣe dáadáa fún wọn. Wọ́n ń sọ̀rọ̀ nípa èèyàn kan rè, wọn àti brọ́dà wọn ni wọ́n jọ ń ṣiṣẹ́ nítòsí bí náà bí ọtí àbí kíní kan bẹ̀. Bí ọkọ̀ ga àtẹ àǹkó bá náà ni ẹni tá à ń sọ yìí sí. Ó ní bá ṣe hé nìyẹn, gbàtí wọ́n hé kò gbé èbó, kò gbọ́ Lárúbáwá, kò gbọ́ French, lẹ́yìn kíni èdè bàbá rẹ̀ tó gbọ́ tiwantiwa Yorùbá yìí náà. Bá ṣe hé bá nù ní wọ́n bá mú lọ sí àgbègbè ilẹ̀ Kútọ̀nù lọ́wọ́, wọn kú Kútọ̀nù bọ́ sí gbogbo ọ̀hún yẹn ní wọ́n bá lóun ṣe ìyáde lọ. Ẹ lákòókò ní òfin báwọn èèyàn sọ̀rọ̀ kì í sí sàfà kò kéwú. Ṣẹ̀gbẹ́ bí ìgbà tí yẹn kàn sìn wọ́n lọ tó kàn ṣeré lọ lásán ni tó lọ wéṣì àsìkò ẹ̀. Ẹ wá mọ̀ tí òun dùn ní bẹ́ẹ̀ ni pé ọba dán wa ní afẹ́kọ́ wọn kúrò ní àwọn àgbẹ̀ láti rí àlàmúdára kẹfà wáyé sálẹ̀. Àà téèyàn bá sọ máa lé mùsùlùmí, téèyàn bá ń lọ bí ọmọ 40 ọdún àbọ̀gbọ̀n ọdún kó mọ̀ àlàmúdára kẹfà wáyé sálẹ̀. Àà nígbà tí ẹ ń ṣe gbogbo èèyàn rí gbèsè mọ̀lẹ́bí wa ń kó ara rẹ̀. Gbogbo orú yẹn rí ọmọ àwọn tí mọ̀ alágé ilé kéwú tán kékèké tán bàbá tán ti kó wa lọ láti kékeré àmọ́ kọjá àlàmúdára kẹfà kọ̀ǹdọ́ àárín wa ní báyìí yóò mọ̀ fáyà ni. Láti á ṣe kíní jagunjagun lẹ́yìn sọ pé ṣe bàbàrà ẹ bá làmúdára kẹfà wọn á rè kí tiẹ̀ fún yín ẹ ti ṣe tẹ́nìkan ṣe rí ṣé yẹn sọ yẹn dàfà ni. Ìjọba burú jù ń bẹ̀ ni pé hàn yọ̀dá ọba kiri gbá sílámù ṣe jọ́nà kó bẹ̀rẹ̀ dáwà ni ṣé ó ti dàfà ń gbà yẹn ni. Ara ìmọ̀ kan tí a máa ń sọ ni. Ẹ̀rí àti pèèyàn sínú ẹ̀sìn rẹ̀ kì í ṣe problem, wọ́n bá ti dunnú fún dunnú fún dunnú fún ní òfin bẹ́ẹ̀ ní ìdìmọ̀ lọ títí àti mú ẹni yẹn dúró sínú ẹ̀sìn ló máa sábà di wàhálà. Nígbà tí kan gbá sílámù nù wọn rèé alẹ́ lọ́wọ́ kan náà jàmọ́ tá à ń sọ yìí náà wọ́n sọ mo ti gbà sínsìn kí ni kí n wá sí mi náà máa ń tọ́ sí ọmọ tí ń ṣe báwo kí lóun ń pè mí fún wọn á lọ bá àfa alágbájá àti wọn ní Ìsìlámù èèyàn kan problem kó tó bá tilẹ̀ ajá péré lásán lẹ́lòmí ó gbọ́ lẹ́nu ànábì àtìgbà Islam àrínú àṣàbí rẹ̀ àìmọye rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. So ká máa sọ yẹn di kéèsì rẹ̀. Ṣé ń tọ́lọ́ bọ́lá ń ṣe gbé ẹ̀sìn ẹ̀ kalẹ̀ òní kí àwọn aláìmọ̀kan rèé kán mọ̀ sí kí ni o kán mọ̀ champion dáwà tọ́lọ́ ẹ sọ̀rọ̀ no. Kí ló fà tó fi jẹ́ no? Àwọn náà ní gbólóhùn Ọlọ́run Allahu tabaraka wa ta'ala Ọlọ́run ní qul hadhihi sabili ad'u ila Allahi ala basiratin ana wa man ittaba'ani wa subhanallahi wa ma ana minal mushrikin. Ọlọ́run ní ká nàbì sọ fún wa nínú surati Yusuf, Quran chapter 12 verse 108. Ọlọ́run ní sọ fún wẹ̀rí ànábì, àwọn òwúlọ́ Ọlọ́run ní ká nàbì sọ fún àwa yìí náà. Hadhihi sabili, eléyìí ní ojú ọ̀nà èmi ànábì, ad'u ila Allah, tí mo fi ń pèpè lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ala basiratin, lórí àrídájú. Àǹfààní basira bíbá yìí wọ́n ní ala ilmi, lórí ìmọ̀. Ana èmi Muhammad Ọlọ́run ránṣẹ́, wa man ittaba'ani, àti gbogbo ẹnikẹ́ni tó bá tún tẹ̀lé mi. Yad'u ila madha? Ila Allahi ala basiratin kama ana ad'u ila Allahi ala basira. Ẹni tó bá ló ń tẹ̀lé mi náà gbọ́dọ̀ pèpè lọ sí ojú ọ̀nà Ọlọ́run pẹ̀lú àrídájú àti ìmọ̀. Bẹ́ẹ̀ni ànábì náà ṣe ń pèpè pẹ̀lú àrídájú àti ìmọ̀. Èmi ń pèpè pẹ̀lú àrídájú àti ìmọ̀, ìwọ sì pẹ̀lú ọlọ́mọ lẹ́yìn mi ò ń pèpè pẹ̀lú kíní àìsárídájú àti àìsí ìmọ̀. Mo lọ sí àjọ ìní oúnjẹ Ọlọ́run. So eléyìí jẹ́ ọ̀kan. Bẹ́ẹ̀ ni àdéhìí tó gbajúmọ̀ tá a mọ̀ sí àdéhìí Mu'adh ibn Jabal. Nígbà tá ànábì rán lọ sílùú Yemen, èyí sì Mu'adh nìkan là ànábì rán lọ Yemen. Ó rán Abu Musa al-Ash'ari wa Ali ibn Abi Talib thumma Mu'adh ibn Jabal, kọ́lọ̀ kó bá ní yọ́nu sí gbogbo wọn. Bàtí ó fẹ́ máa lọ kí lànàbì sọ fún ànábì ní innaka tàti qawman aw innaka tàti ahla kitabin wa fi riwayatin qawman min ahli al-kitab. Ànábì ní bọ́ bá dé Yemen, wàá bá wọn èèyàn kan pàdé tá a fún wọn ní tírà. Àwọn náà làwọn Yahudi àti Nasara, both Jew and Christian. Faltakun awwal ma tad'uhu ilayhim. Àkọ́kọ́ tí mo fẹ́ kọ́ pè wọ́n sí òun náà ní shahadatu an la ilaha illallah. Ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rin nínú hadith yẹn rí, anabi sallallahu alaihi wasallam ó fi yé Mu'adh ibn Jabal àwọn èèyàn tí ń lè bá pàdé lọ, kéṣì ni yóò pè wọ́n sí nígbà tí ó bá ṣe kí ni o, nígbà tó bá dé ọ̀hún rè. Tán bá gba la ilaha illallah tán, kọ́ wọn ní irun. Tán bá kọ́ kúrò ní irun tán, kọ́ wọn ní Hajj, àwẹ̀.
Sọ báyìí fún wọn tábàkó lérí àwẹ̀, ọ̀rọ̀ sàká fi yé wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rìn. Báyìí náà ṣe lé kalẹ̀ ẹlẹ̀ fún Mu'adh ibn Jabal ìkàtún nìyẹn. Tó sọ fún wa pé abala fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, a gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ibi tí a fẹ́ pèpè sí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí alájẹ ń dá wà lénìí, tí gbogbo ẹkún ta rẹpẹtẹ lénìí rèé, kọmẹ́díà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àti kọ̀sọ̀ọ̀sù náà làwọn àfáà máa ń pè wọ́n níjọ́. Wọ́n máa ń fún wọn ní ẹgbàá sánsan ní o nígbà táyé dagbó fáwọn mùsùlùmí lórí pé àwọn náà wá rampart jù nílùú ilé. Àwọn tó yẹ pé ẹ eré ni wọ́n fi dá wa ẹ̀sìn Ọlọ́run sí. Ẹgbọ́n láìpẹ́ yìí náà ń ṣe sí ìkan lè ṣe wá sí ṣọ́ọ̀ṣì. Ẹ́ lọ́dún ọ̀sẹ̀lẹ̀ ní jẹ́sà tẹ̀dó mẹ́rin. Ẹ dákun, ṣé ìwọ ni kéèyàn ṣe wá sí nínú ṣọ́ọ̀ṣì? Ẹ bá ń sọ̀rọ̀ jama. Ṣé ìwọ ni? Kìí ṣe ìwọ. Kìí ṣe ìwọ kéèyàn ṣe wá sí nínú ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n irú ta ni kìí ṣe ìwọ fún? Kí sì lẹ́nu yẹn ó sọ ní ó dìtámì bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Tọ̀. Ọ̀wà ní ṣe bí ìkan náà mọ̀lẹ́bí wa yìí ti ṣe. Wọ́n lè sọ fún pásítọ̀ pé Aláàjì Kàrímù ọdún kẹwàá rẹ̀ ti ń bá bọ̀ tí ó sì sún yín ṣe, Ọlọ́run ní yín lónìí. Ah! Ọlọ́run ní lónìí di kúfúrú. Àwọn òṣèlú kìí ṣe irú rẹ̀ ni wọ́n ní kó lọ ṣọ́ọ̀ṣì. Àwọn tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n dá ilẹ̀ fún wọn tí pásítọ̀ kẹ́ẹ̀kún tí gbogbo ìjọ náà kẹ́ẹ̀kún tí wọ́n sọ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Tí wọ́n sọ ọ̀rọ̀ dálẹ̀ fún wọn tí ilé ó kún tẹ́rù Ọlọ́run ọba wọn tí kálukú wó jẹ́rìí la ilaha illallah fọlọ́n wọ́n fi Muhammadu Rasulullah tẹ̀lé tí wọ́n bá wọn kírun táàjì kan jí mọ́sálásí ṣọ́ọ̀ṣì ní táàjì sí mọ́sálásí fún wọn. Àwọn tí wọ́n ní kan lè ṣe wáàsí fún wọn nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n á rí lé ní ọ̀rọ̀ afẹ́sẹ̀ dáwà rẹ̀ ó ti wá di tajà tẹ́ran ti di dàkúdà. Ẹ máa wọnú Ramadan lámọ́ rẹ̀ sí àwọn mùsùlùmí kálukú kan máa ṣe wọ́n ran wọ́n ran náà ló máa ń bí sọkúsọ. Bákan náà ń bẹ akókò bó láti rí ó gbajúmọ̀ Nàìjíríà yìí kọjá kiri kọjá àfààní ẹlẹ́ta gbogbo iná lẹ́mọ̀. Inú Ramadan tó kọjá yìí lòun náà ti ń lé sọ̀sọ̀kúsọ ní ọ̀nà ìmúdẹ lọ́hùn. Kiri yóò kan náà ló pò náà. Àtọ́ ìwọ́n fún wọn 150,000, 100,000, 50,000 náà dáadáa kan rẹ̀. Ó sọ̀rọ̀ àwọn ìdílé burúkú wájú Ọlọ́run. Pẹ̀lú tó ń sọ wípé ẹ Ọlọ́run adíjà alẹ̀ ni adísí ilẹ̀ ni àwọn òsì ní jà. Ọlọ́run ládíjà alẹ̀ àwọn òsì ní jà. Sọ pé kalimatu kufrin gbólóhùn kèfèrí pọ́nbélé ni kufrun mustaqillun ìṣe kèfèrí tí ò ní ìdíkan hàdì nǹkan kan mọ́ kéèyàn tó ṣe rí burúkú gbére wájú Ọlọ́run. Tí ń bá sọ̀rọ̀ ẹ̀ sí bàbá rẹ̀ rí ọ̀ nígbà pé mo bu bá ní bàbá rẹ̀ ládé sílẹ̀. Ṣé ìbú ni àbí ń bú kan? Wasabullahi azza wa jalla kufrun mustaqillun. Kéèyàn ó bú Ọlọ́run lásán ìṣe kèfèrí pọ́nbélé ni. Kéèyàn bá ti ẹgbẹ̀rún ọdún òrùn rẹ̀ Ọlọ́run nígbà lọ́wọ́. Ká sàǹfààní fún yàn kó sì ájì nígbà 1 billion Ọlọ́run ní tíìsì. Àfikẹ́ ni ó túbà tó sẹ́yìn tó wá wẹ̀ sínú Islam. Tó bá kú lórí ẹ̀ ó sọ orí ibú ayérayé. Ọ̀tá ni ó sọ fún Adúláwí yìí kílọ̀fà ìmọ̀ ló nù ló fi ń sọ gbódògbódò báyìí. Ọjà bá ń sẹ́wìn ó yẹ kó mojú náà rẹ̀. Sínú àti ó lè bá kiri yóò sọ̀rọ̀ mi. Èyí ti ṣọ́ọ̀ṣì náà tó pè yìí sí o. Wọ́n kàn pé sádùúgbò lásán kiri yóò lóyìn fẹ́ jẹ nílé sọ̀sọ̀ kó sọ̀sọ̀ lọ. Tábà ti yẹ bọnú ṣọ́ọ̀ṣì ńkọ́ kílẹ̀ mọ̀ tí ó mọ̀ sọ. Bí ní bú pàdé pàgbà nígbà ni ó mọ̀ sọ nǹkan mi. Wọ́n sọ wá dídàkudà. Ìdán ìmọ̀ni ajá àlùsùnà nínú dáwà àlùsùnà nínú sísẹ́mù tí wọ́n ní kẹ́ni tí ó bá pèpè. Ẹ àléyìn ayẹ́dí wàlà ilmin wa basira. Ọ̀rọ̀ yẹn ni kó pèpè pẹ̀lú ìmọ̀ àti àrídájú níta sì fẹ́ pèpè sí tí wọ́n ń pè ní ìmọ̀ rèé. Abala mẹ́ta náà ló ní al-aslu wal-wasatu wan-nihaya. Nǹkan mẹ́ta tá a fẹ́ pèpè sí náà. Al-aslu huwa Allahu jalla jalaluhu. Ìpìlẹ̀ òun náà ni Ọlọ́run ọba ọba lékè ọlá. Kí làwọn nǹkan tọ́lọ́run lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ wa? Kí ló béèrè lọ́wọ́ wa rẹ̀? Bó la ṣe bá Ọlọ́run ọba yìí lò? Ìbẹ̀rẹ̀ láti máa kọ́ àwọn humurul aqahid wa qadaya al-iman wa masail al-iman wa qadaya al-aqida. Àwọn ọ̀rọ̀ àdìọ́kàn, àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́. Nǹkan ṣubú síbẹ̀ ní jama. Ibùdó níbẹ̀ yẹn. Nǹkan pọ̀ ń bẹ̀ lọ rẹpẹtẹ. Ìrẹ́ lànà fi máa ń ṣe nígbà mẹ́ta lórí bá lẹ bánà tí wọ́n káwọn òbí tó wá rí jọ rẹpẹtẹ báyìí náà ń ṣe dáwà dáwà wúlẹ̀ yìí mọ̀ tán ṣe.
Èèyàn wá ní dúró ti abala àkọ́kọ́ tá a kọ́ sọ ní tá a mọ̀ sí ìpìlẹ̀ rí. Òun náà yóò sọ díẹ̀ nínú táwọn ànábì Ọlọ́run tí wọ́n ti sọ wípé mata nasrullah, nígbà tí ìnira bá dé, gbogbo ọ̀nà kọ́nà ní ọ̀fara gbá wàhálà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà ń ṣe dáwà ń lu yìí, èmi ló lè dúró ti dáwà ti dé tó bá dé lẹ́rìí. Ẹ́ sàṣàlẹ̀ tí ò bá sì lè dúró ti rè yẹn, èso olùpèpè, èso olùpèpè. Ibi tó ti máa ń lé jù òun náà lọ̀rọ̀ àkídà tẹ́wọ̀n ni ó lé o, àtúgbọ̀dọ̀ mọ́kọ̀ oníyàrá náà bí kan fi jíṣẹ́ fáwọn èèyàn rí ó di bí ọdún 10, àwọn ọdún 13 tó dà nínú bí 20 ọdún àti mẹ́ta tó lò tó fi jíṣẹ́ ọlọ́ 10 tó kù, ó tó fi nǹkan ní ìkúnni kì í ṣe kó fi nǹkan yẹn náà lẹ̀. Òun náà lọ̀rọ̀ àkídà rẹ̀, ọ̀rọ̀ yìí má nì, ọ̀rọ̀ tó lágbára ni. Ibẹ̀ ni ibẹ̀ ojúlówó dáwà gangan. Lẹ́yìn ẹ ló kù ká pèpè sí ti ń bẹ láàárín. Kí ni nǹkan tí ń bẹ láàárín jẹ̀mọ́? Ẹ́ òun náà ni ayé ta ń bẹ ń bẹ yìí. Bó la ṣe lò káàkiri yọnu Ọlọ́run? Kí la jẹ ń bẹ téèyàn fi rí yọnu Ọlọ́run? Kí sì ni àyè jẹ ń bẹ téèyàn bá jẹ tí ó rí bínú Ọlọ́run? Èwo là á wọ̀, èwo là á wọ̀, èwo là á wò, èwo là á wò, èwo là á rí, èwo là á rí, èwo là á sọ, èwo là á sọ. Ẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bó ṣe lọ nìyẹn. Wa tasarrufatu bani Adam wa sakanati wa harakati. Gbogbo movement ọmọ ẹ̀dẹ́ nìyẹn láyé pátá òní Islam ní kíni o, legal implication fún yáà ní àwọn ìdájọ́ tó ṣe kíni o tó dín nǹkan kankan. Gbogbo bí ó yà á pèpè sínú. Àbá pèpè sí ẹ̀dán lókù kíni an-nihaya wal masir, òpin. Kíni òpin náà? Òun náà mi ọ̀rọ̀ alkiyama. Náà lọ́rọ̀ alkiyama rí. A sọ títí fá téyìn èdè kíni òpin ìrìn àjò bá nàbì ṣe sọ́ọ̀rì. So, n tí wọ́n ń pè ní ìmọ̀ gangan ònìyẹn. Lẹ́yìn náà, dáwà alùsùnà wal jamaa, àwọn tí wọ́n jẹ́ ní súnà nù mọ́ ní àjò wọn, òun náà ni pé wọ́n a máa pèpè sí ojú ọ̀nà Ọlọ́run pẹ̀lú àníyàn tó dáa. Náà ní ibi ní ikhlas. Pẹ̀lú àníyàn tó ṣe kí ni jama tó dáa. Wọ́n mú ọ̀rọ̀ àníyàn tó dáa nídìí pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, wọ́n mú ní kíni o, wọ́n mú ní bàbàrà. Níbo ni wọ́n ti yọ? Òun náà ní gbólóhùn ad'u ilallahi. Mò ń pèpè lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bima'na al-kalima. Gbólóhùn tí a sọ ní n tó kó sínú ó gbọ́dọ̀ jáde nínú dáwọ́ yìí. Lénìí ọ̀pọ̀lọpọ̀ ní ó máa sọ pé òun pèpè sí ojú ọ̀nà Ọlọ́run. Wa tukazzibu haluhu wa tasarrufatuhu. Ìṣe rẹ̀ àti condition ẹ̀ ní ó máa pè é nírọ́. Gẹ́gẹ́ bọ́lá wọn bá fi kazzaba àwọn al-munafiquna al-awwal, yani fi suratil Baqarah, qala Allahu tabaraka wa ta'ala wa minan nas man yaqulu amanna billahi wa bil yawmil akhir wa ma hum bimu'minin. Ọlọ́run ní bẹ́ẹ̀ nú àwọn èèyàn tí ó máa láwa nígbàgbọ́ sọ́lọ́run àti yawmil qiyamah. Ọlọ́run ní wọ́n yìí ṣe mùmínì. Ẹ̀rí nǹkan báyìí, wọ́n sọ tara wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà ni ó máa ló ń pèpè sójú ọ̀nà tọlọ́hun, ṣùgbọ́n ìpèpè rẹ̀ ń kọ́ kìí ṣe ojú ọ̀nà tọlọ́hun. Látara kí ni jàmá? Ẹ́ kí ló fà á tí pèpè òfin jẹ́ tọlọ́hun? Látara àníyàn al-ikhlas. Eléyìí náà ni ìpìlẹ̀ gbogbo sẹ́tísẹ́tí ẹ̀dá ò bá ṣe síwájú Ọlọ́run. Ẹ̀rí. Ó náà ní ìpìlẹ̀ gbogbo sẹ́tísẹ́tí ẹ̀dá ò bá ṣe. Tẹ́bá wọn Suratul Ahzab, Ọlọ́run ròyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pẹ̀lú àwọn ròyìn bíi méjì mẹ́ta. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ kò ní pé ya ayyuhan nabiyyu inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira wa da'iyan ila Allahi bi'idhnihi wa sirajan munira. Ọlọ́run ya ayyuhan nabiy, mo pèrè tí ọjẹ́ ànábì táǹfún nírò tó ń gba mẹ́sẹ̀jì látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Inna arsalnaka shahidan, èmi Ọlọ́run ni mo rán ẹ̀kọ́ wá bí ẹ witness fún èmi Ọlọ́run láyé. Ìbọn Ọlọ́run ti rí rè bẹ́ẹ̀ sọ bá mi wọn ò ní gbà tí mo sọ yìí èmi à Ọlọ́run kọ́ ó fi rẹ̀ hàn nẹ́bì ẹni tí ó witness tí ó bí ẹ witness fọlọ́run láyé òun náà mọ bọ́lọ́run ṣe jẹ. Torí ẹ̀ bẹ́ẹ̀ lómi bá sọ bá mi ànábì ọ̀ nígbà fún ẹni tó náà bá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì kò sí mọ́ sí sọ Ọlọ́run bá mi òun náà nígbà torí gbogbo wọn bí ẹ witness fọlọ́run. Ẹni inna arsalnaka shahidan, mo sì ọ́ lẹ́ni tí ó wà bí ẹ witness fẹ́ mi Ọlọ́run. Wa mubashiran wa nadhira, Mo sì sí ọ lẹ́ni tí ó wà fún àwọn èèyàn ní ìró kíni o, ìró dùnú. Fún ẹlẹ́ni tí ó wà fún wọn ní ìró dùnú, ìró dùnú. Wa nasiran, tí ó sì wá fún wọn ní wọ́nì. Abala kan inú méjèèjì lọ́pọ̀lọpọ̀ wá sí ẹ̀mọ́ wọlé ni. Àwọn kan nù wá rí àìfẹ́ gbọ́ nǹkan mi àfi ìró dùnú, ìró dùnú, àìfẹ́ gbọ́ wọ́nì. Lẹ́yìn pọ̀nù dáwọ́ àwọn ìyá wa tabligh ọlọ́nkọ́ bá ní ṣe dáadáa fún wọn. ولذلك كان يعني مولاه زكريا الكندهالوي وشيخهم ومحدثهم أفعل ديسي وفي كندهالوي يعني إنديا لهم أبين باكستان لهم لهم باني فريجي وباني فرنكه lọ́yìn sí tíra àwọn táwọn sí fàdọ́yìl ṣínú fàdọ́yìl àmàl, àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ọlá tó ní, ọlá tó ní, ọlá tó ní. Kò sí nàṣàrà lọ́dọ̀ tí wọ́n bìṣára àti kásá fáwọn èèyàn nírò ọ̀pọ̀ èèyàn nírò ẹ̀bá yẹn náfìlà báyìí, ẹgbà kan yẹn náfìlà láka báyìí, ẹgbà lábẹ́ báyìí, ẹgbà báyìí sókè ọ̀dà ara ń tà nàbì náà mú wáyé. Ṣùgbọ́n àní mú abala yẹn nìkan káfí nàṣàrà sílẹ̀. At the same time àrí inú wọn lé nínú àtọ́ pé oúnjẹ nàṣàrà nìkan ló mú kò mú bìṣára. Kò lè fún yẹn ń lò dùnú àfi kó tíyàn bọ náà. Yẹn ló mú mi rántí gbà ògùn gbé ń bẹ láyé rè amalahu Allahu bima yastahiq. Ariwo tí wọ́n ń pa náà ní iyálíwé ìlú, iyálímáwá, iyálàzá, iyálímáwá, iyásakọ́ra, iyálímáwé, iyáwótámọ́tò, iyálímáwé, iyálàzá. Gbogbo ẹ̀yà fà ìnálẹ̀ lọ. Kí ló dé fún àìlórí Ọlọ́run? Kò sí nǹkan méjì yóò sá máa rọ àwọn èèyàn síbẹ̀ nígbà tó yẹ pé ó fún nǹkan nú àwọn ẹlẹ́bí wọn ni. Ẹlòmí ò ní bìṣára nínú dáwà rẹ̀ kọjá nàṣàrà, ẹlòmí ò sì ní nàṣàrà nínú dáwà rẹ̀ kọjá bìṣára. Ọmọ ní arada Allahu azza wa jalla bihi khayran, ẹni tí Ọlọ́run bá fẹ́ dáadáa fún rẹ̀ ẹ yajmahu yani tajmahu da'watuhu yani bayna al-bisharati wa madha wan nasarati. Bọ́lọ̀ ń ṣe ròyìn ànábì nìyẹn, wa mubashiran wa nadhiran wa da'iyan ila Allahi bi iznihi wa sirajan munira. Ibi tá ń lọ gan-an, ìròyìn méjì yẹn wà very important fún gbogbo ẹnikẹ́ni tí ó bá pípẹ́ sójú ọ̀nà ọlọ́. Ọlọ́ni wa da'iyan ila Allah, ànábì jẹ́ ẹni tí ń pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, kò pèpè sí ọ̀dọ̀ ara rẹ̀, kò pèpè sí iyì, kò pèpè sí àpọ́nlé, kò pèpè sí oríṣiríṣi àwọn nǹkan lọ́pọ̀lọpọ̀ ń pèpè sí lénìí. Èyí tó sì burú jù nú ẹ̀ òun náà ni kéèyàn ó gbajúmọ̀. Kódà mo ti rá àpá kan rí àkókò bó láti rí ọba dákọ̀ tiẹ̀ náà, ilẹ̀ òní di sámà, sámà òní di ilẹ̀, kò sí tí ó nìkan fẹ́ nìkan sí. Ẹ wà ìfẹ́ kákan máa bora wa láti rí. Wọ́n sọ fọmọ ìyá rẹ̀ kan náà rè, wọ́n jọ parí bẹ́ẹ̀ ń sàwọn dúdú rẹ̀ àwọn alágbájá. Sọ́yìn kébi tó gbé dáwà rẹ̀ gbà yìí bẹ́ẹ̀ náà lọ bá ní ìṣe dáwà rẹ̀ ẹ̀ ayé ò ní mọ̀ ọ̀dẹ̀ lókìkí láyé ẹnu ẹ̀ náà lọ́wọ́. Subhanallah. Ṣe ẹ̀tọ́ lọ́hùn. Tí a bá ka Kùránì látòkè kan lẹ̀ rí bí àwọn ànábì Ọlọ́run ṣe rí àti iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ má ṣe máa ń sọ rè. Ẹ máa gbọ́ máa as'alukum alayhi min ajr. Mo béèrè owó ọ̀yà mi lọ́wọ́ yín rè. Èèyàn mélòó ló lè sọ yẹn ní àwọn tá à ń bẹ láyé lẹ́nu? Bí à ń wá iyì, bí à ń wówó, bí à ń wá pọ́nlé, bí à ń wá gbéga, bí à ń wá wá ń wá wá ń wá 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 àpọ́nlé yìí náà ni. Iyì yìí náà ní kálukú wá ń di dáwà. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n wúlò fún sí Ọlọ́run because nature dáwà yìí ti nature tó ti máa ń ṣe mọ́rí àbá èèyàn. Wọ́n bá ti ṣe mọ́rí àbá rẹ̀ rí bóyá nú àtọ́lọ́run ti ṣèjìnà fún ọ ni, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí nítorí gbé dání ọ̀jọ́ mọ́ mọ́rí àbá. Wọ́n bá ṣe léyìí wà kángi fún wọn, wọ́n ṣe tọ̀hún wà kági fún wọn, wọ́n sì máa kó dòdó pàdé ìwọ náà tí wọ́n náà ń san wọn ń pàṣán. Ó possible. Nature sí àwọn ànábì ọlọ́ndẹ̀ ni wọn ní wojú anybody, bóyá ọba àlú wọn sọ díẹ̀ fún, bóyá jòyè wọn sọ díẹ̀ fún. Bọ́dá tí wàá tẹ́ ní òdòdó fún yàn, Yorùbá náà sì sọ wọn lódodo yìí ní kíni o, olódodo yìí lẹ́ ní dídí ẹsọ́dọ̀ tí wọ́n lẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin ò sì fẹ́ fi rọ́ ṣe dáwà, òdodo lẹ́fẹ́ fi ṣe dáwà bọ́lọ́run ṣe fi rán yìí. Ìdán inú tọ́lọ́run fi ròyìn ànábì ni pé da'iyan ila Allah, ojú ọ̀nà Ọlọ́run lànábì ń pèpè sí. Kìí ṣe yìí ní wá, àpọ́nlé ní wá, nǹkan kan ní wá ń bẹ̀rẹ̀ tó bá kọjá tọ́lọ́run nìkan, bó ti yẹ káwa náà rí nu. Bí dáwà alùsùnà bó ṣe gbọdọ̀ rí nu. Torí anybody tó wáyé pé kán lè mọ̀ mí yẹn làwọn náà rí nu tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń ṣeré nì. Ẹni káwá selection bí kan rè ẹ̀dẹ̀tẹ̀ pósítà àbẹ̀tẹ̀ ambi, ẹ fi gúgúrú organization, ẹ̀pà organization, abẹ́là organization, àgbọ̀ gbogbo yẹn ò tí ì burú, just like the address street náà ni.
Ẹ̀yà bí oye nígbà tí ẹ ti tán rèé kọ lẹ́kṣọ́rà tí yóò wá ṣe lẹ́kṣọ̀, ẹ̀fí ibẹ̀ bí necessity ò ti ẹ̀kọ́ lù fún yẹn náà, ẹ̀fí ibẹ̀ àgbọ̀ tọ́pìkì tí wọ́n wá discuss, ẹ̀fí ibẹ̀ àdírẹ́sì tí wọ́n ti ṣe ẹ̀tún fi ibẹ̀. Ọ̀kílẹ̀ àbí òkílẹ̀ bóò ní ti fọ́tò ti tún jẹ́? Ẹ̀ mo fẹ́ kẹ́nìkan náà adájọ́ pé ìkókan analyze àǹfààní tí a fẹ́ mú jáde lára ọ̀yá, ẹ sọ̀rọ̀ ìfẹ́ táwọn afáwọn sọ̀rọ̀. Ẹ fọ́dọ̀n ẹ fún àwọn ọmọdé kí náà afẹ́sẹ̀ gbajúmọ̀ ni. Ààrẹ lómi tí ó fún ní ìtumọ̀ ní yàtọ̀ sí yẹn, ó ní afẹ́sẹ̀ gbajúmọ̀ ni. Náà parí mi ni tọ́ alótún ní mi tí ó fún ẹ́ nígbọ́ nígbọ́ wọ́n polówó ara wọn torí kò sọ́jà tó ń ta ń di dáwà, wọ́n polówó ara wọn àbí tí ó sẹ́lómi tí ó contradict ọ̀rọ̀ yẹn. Ìdá gbogbo anu mọ́sálásí ní panupọ̀ lórí pé tí ọ̀dà ni. Kí ló fà? Torípa níyàn yẹn ti yàtọ̀ sí kíni o, àníyàn tọlọ́run. Ó ti yàtọ̀ sí kíni o, àníyàn tọlọ́run. Anábì sallallahu alaihi wasallam min hadith Labidi yani Mahmud ibn Labidi al-Ashyali wal Ansari kọlọ́n kó bá ní fọnùkẹ́. Kúlọ̀ Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, anábì ní akhwafu ma akhafu alaykum ash-shirk al-asghar. Ẹbọ tí mo ń fi ẹ̀fún ẹ̀yin ọmọlẹ́yìn mi jù, òun náà ni ẹbọ kéékèèké. Qalu ya Rasulallah, wọ́n ní rè òjíṣẹ́ Ọlọ́run, ash-shirku al-asghar, kí ni ẹbọ kéékèèké yẹn? Ẹbọ kéékèèké yẹn máa ń yára ba ti ẹ̀dá jẹ́ ju ńláńlá lọ́ngbà míì. Àwọn bìbí ló ń fi ẹ̀rẹ̀ fún wa ju nǹkan míì lọ rè. Wọ́n ní kí ni ẹbọ kéékèèké rí ànábì? Ànábì ní àríyá, òun náà ní kárí mi, sí agbọ́ mi, sówọ́ mo fẹ́ kán mọ̀, mọ́ gbà, wọ́n sì wá, wọ́n sẹ́yìn. Ẹ̀rì. Ànábì tó bá dijọ́ gbọ́dọ̀ kéèyàn wọ́n sọ fẹ́ni tí ó bá ń serú yẹn rè wípé idhabu ila alladhina kuntum turahuna fil hayati dunya. Gbà tí yẹn ń bẹ láyé, àwọn tẹ́ ẹ fẹ́ kán rí yín, ẹ máa lọ gbẹ̀san sẹ́yìn lọ́dọ̀ wọn ni. Hal tajiduna indahum jazahan, bóyá ẹ rí ẹ̀san yín sẹ́ rí yín ibi torí wọn lẹ́sẹ̀ sẹ́ ẹ sì adé mi Ọlọ́run pé kí n san yín lẹ́san. Ẹni àbá torí ẹ̀ padì ẹ yóò bá ní wé ní jẹ, ìbá wa jọrọ ìbá jẹsẹ̀ wàhálà tí wọn. Ṣùgbọ́n ẹni abá torí ẹ̀ ṣiṣẹ́, ẹni abá bá ṣiṣẹ́ là ń ṣe kí ni o, là ń béèrè owó yẹn ni lọ́wọ́ rẹ̀. Èmi gan ọlọ́ọ̀gá ẹ̀ṣẹ̀ léyìí fún àwọn aráàlú yìí tẹ́fẹ́ kan mọ̀ yín, àwọn náà lẹ́sẹ̀ fún wọn ìdí mọ̀ yín. Ẹni nǹkan kan gbà lọ́dọ̀ èmi Ọlọ́run lé ni mọ́. Tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ ànábì lórí Yusuf tó jọba nèrè àkọ́kọ́ náà, bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ iná sòsè ni. No hadith Muawiya bin Abi Sufyan wala hadith tawil. In fact, wọ́n nígbà míì tí Muawiya bá ka hadith yẹn fáwọn èèyàn báyìí, máa ń dákú tí ó lọ gbárigbári tí ó tún jí padà rí. Wọ́n yẹn mọ significance ní tànàbí fi ń bá wọn sọ̀rọ̀. Ẹbí nínú àwọn tí wọ́n kọ́ dájọ́ ọ̀nà fún gúrúùpù bíi mẹ́ta ni wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àrípébi tí wọ́n ti ní problem, àníyàn wọn tí ọ̀dà ni, ṣùgbọ́n wọ́n ṣe iṣẹ́ rí confam. Al-alimu, onímọ̀, wal-munfiq, ẹni tó ná sí ojú ọ̀nà Ọlọ́run, wal-mujahidu al-qatil fi sabilillah, àtẹni tó ń jagun sí ojú ọ̀nà Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lànà bí describe bí Ọlọ́run sì jẹ wọ́n níyà. Bẹ́ẹ̀rẹ̀ lọ́dọ̀ onímọ̀ yìí pé a nígbà tó wá sáyé mi, Ọlọ́run ṣe dáadáa fún àbí ìṣe fún ẹ, ṣe báyìí fún ẹ, mo ṣe báyìí fún ẹ. Gbogbo èèyàn tó lọ lé kí ó náà kọ́ lọ́lọ́run ní kó mọ nǹkan wí, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ ẹ́ sí ọmọ gbogbo ẹ̀ ṣe rè kí wọ́n lọ fi dáadáa tí mo ṣe fún ọ yìí kí lọ fi ṣe. À èyí Ọlọ́run, mo gbìyànjú o. Kò sí ni wọ́n gbọ́ mi nílé, wọ́n gbọ́ mi lóko, wọ́n gbọ́ lórí rédíò, wọ́n gbọ́ lórí tẹlifíṣàn, gbogbo ọ̀nà kọ́nà wọ́n ti gbọ́ mi lé tí mo ti ń jí sí ẹ̀rẹ́ Ọlọ́run ọba káàkiri rè nítorí tìrí Ọlọ́run nìkan sọ náà ni Ọlọ́run ní kazapta, òpùrọ́ ni ọ́, òpùrọ́ ni ọ́, ọ̀tàn àwọn èèyàn láyé ọdún wọn ń tan èmi Ọlọ́run láti kìyàmà. Kẹlẹ́ mọ̀ pé ọmọ èdè nìyẹn ya kírímìnà táàrí ewé rí kírímìnà ni ọ́, òpùrọ́ ni ọ́, gbogbo tó ọ̀sẹ̀ yẹ pátá kárí mọ̀ sọ pé ee àwọn sangudu, àwọn àfáàrí, àwọn kìíní kan rí, wọ́n dẹ̀ ti sọ bẹ́ẹ̀ fún ẹ láyé rí. Ẹ̀yin mọ̀lẹ́kà ìdojú ẹ̀gúnlẹ̀ ẹ wọ́ pẹ̀lú ojú yẹn ni o, méjì ó ti fàyàwọ́ ẹ wọ́ bẹ́ẹ̀ wọ́ jà náà wọ́n gbà bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ lẹni tó náà ná dúkìá òun ó wà rí Ọlọ́run nìkan bò náà wá náà sọ fún pé gbogbo èèyàn náà ló wá sílé ayé, àwọn míì rí bá ti wọ̀rọ̀ náà gbégbà, àwọn míì dààmú dààmú wò rí bá ti débi tí wọ́n rọ́nà gbégbà, gbogbo ẹ̀ láfi kẹ́wọ́ rẹ̀ ọ̀rí bá ti dé láyé ọ̀tún rọ́nà gbégbà, ó ṣe gbogbo ẹ̀ rí tèmi ò ṣe dára kankan fún ẹ rí, ẹ̀yin ò ṣe rè Ọlọ́run, kí ló wá fi tí mo ṣe fún ọ yìí, kí ló fi ṣe? Ah, Kò sí pé bísàbí láì kan yọ̀ ń bì kan àbọ̀mọ̀ ìyá kan ní pírọ́blẹ̀mù kan rè kíní kan rè kan káàbù sọ́ọ́lì tó pè pé kíní kan báyìí mo ti dáhùn lórí ẹ, mo ti náwó rẹpẹtẹ, ilẹ̀ ti kún gbogbo ẹ̀, kò sí kò sójú dáadáa kan tí wọ́n náwó sí láyé tí mi mọ́ tíráyè ẹ̀. Ọlọ́run ní kàkàpútà òpùrọ́ ni ọ́. Gbogbo ń tọ́ náà yẹn pátá ká lè máa sọ wípé ah, in fact àwọn eléyìí wà generous, wọ́n ná kọ́ńkú owó. Ah, yẹlẹ́ ń sọ yìí ṣẹ̀kẹ̀rẹ̀ ńlòdì ìbànújẹ́ ni ẹ̀ ní dọ́dọ̀ wọn rí kẹ bó ṣe bọ̀. Gbogbo tí yọ torí ẹ̀ ṣe nìyẹn kí torí èmi ọlọ́ irú tó sọ fún àkọ́kọ́ náà lọ́lọ́run sọ fún àmàlẹ́kà tó kàn ṣe fún mi. Àwọn abẹ́rẹ́ lọ́dọ̀ ẹni tí ń jagun náà sójú ọ̀nà Ọlọ́run ẹ̀rí náà sọ tiẹ̀ fóònù náà pé ẹ́ ṣé mi ṣe dáadáa kankan fún ọ ni, nǹkan báyìí nìkan mo sí nǹkan báyìí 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 òun náà ní bẹ́ẹ̀ ni rè ọlọ́ kí wọ́n lọ fi dáadáa tí mo ṣe fún ọ yìí ṣe. À kò sógun tó délẹ̀ sí mi ọ̀jagun sí mo sapasapasa ṣe àwọn kẹfìrí dáhùn lọ́wọ́ mi. Gbogbo tí mo dẹ̀ ṣe yẹn rí Ọlọ́run torí tìrí Ọlọ́run mo lè ṣe Ọlọ́run kàtàkùtà òpùrọ́ nìwọ̀ yìí náà ọjàgun yẹn kan lè mọ̀ pé ọ ní akin ni ẹ̀rí tó látàrí eléyìí lẹ́yìn sọ fún wa wípé dáwà tí a bá ṣe kó tó lè jẹ́ déédéé mọ́níájú ànábì àti mọ́níájú àwọn tí wọ́n tẹ̀lé ànábì rèé, ó gbọ́dọ̀ ní ìkíláàsì nínú tí ò bá tiẹ̀ ti sí iṣẹ́ ẹ̀dá ti bàjẹ́ láyé àti lọ́run. Àwọn wọ ọ̀pọ̀lọpọ̀ wa lé ní ni mo fi béèrè lọ́wọ́ tí yín náà lẹ́ẹ̀kan. Àwọn fọ́tò tẹ̀ ń ya níjọ́ rèé kádàálẹ̀ ká tún pín. Mo sọ̀rọ̀ bíi 30 years sísìn. 30 years àwọn àgbààgbà tí wọ́n bá ń bẹ lórí ìjòkó àbá ń bẹ ládùúgbò yìí náà lè mọ bí ẹ witness pé kò ṣe ìlànà táwọn bàbá ńlá bàbá wa nílẹ̀ Yorùbá tí wọ́n máa fi ń pèpè sí dáwà níjọ. Ó ti ajá pé ńgbà tí mọ̀ ń pọ̀ sí bẹ́ẹ̀ làrí fi ń pọ̀ sí nínú ẹ̀sìn Ọlọ́run, bẹ́ẹ̀ lérí burúkú wọlé sí. Nígbà tí mo bá dẹ̀ kéré lérí burúkú máa ń pọ̀, but kò fẹ́ rí bẹ́ẹ̀ fáwa. Àwọn bàbá ní wọn ọ̀dà kan mọ̀ tó ní jọ̀ ń gan sí ẹ̀sìn Ọlọ́run, ọ̀wọ́n tó pọ̀lọpọ̀ wọn mọ̀ wọn dúró tì. Àwọn kiri yóò náà máa ń lo mẹ́tọ̀dì yẹn ní jọ̀njọ̀n láti fi pe àwọn èèyàn sẹ́sìn wọn rè. Máa fi yàwòrán ara wọn báyìí ká pósìtì ẹ̀ síta gbé ta ṣe wá sẹ́yìn ṣe gbogbo ẹ̀yin náà rí gbogbo ẹ̀yìn bí 30 ọdún àbí tó bá sọmọ ìlú yìí nìkan ló kù bóyá mú ẹ wá láti Oklahoma or Washington wọ́n wá jẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ láìpẹ́ yìí. Wọ́n bọ̀ sí ń ṣe Nàìjíríà bọ̀ bí 30 ọdún rè kò wà rampart láwùjọ tiwa. Wọ́n á mọ̀ọ́mọ̀ lọ sí kò tí ẹ̀ sí ni àfa ò láàfa o. Àwọn táwọn mọ̀tá máa ń ṣe ń jọ̀ làwọn ọmọ olórin náà mùsùlùmí àyẹ̀ náà dẹ̀ wọ́pọ̀. Bọ̀dé ni ó ti wá di tàwọn àfa náà. Ẹ̀rìn afẹ́fẹ́ mólúdi afẹ́fẹ́ wá afẹ́fẹ́ yìí wọ́n wá yí àwọn òbí tó wá rí jantirẹrẹ nígbà tí àfa àti yóò invite èèyàn tó ń bá dúró kẹ́kẹ́kẹ́kẹ́ nínú kíní báyìí tó sòbí tó wá rí ara ẹ̀ náà. Bàbá rẹ̀ tó ti kú yóò tún gbóná sókè, bàbá bàbá rẹ̀ yóò tún gbóná sókè, àwọn àfi ṣe Ibrahim nìyá àti wọ́n fi sókè lọ́hùn. Kí la mọ́ta kí lẹ̀ ń tà fáwọn mùsùlùmí, kí lẹ fẹ́? Ṣé ká lè mọ̀ pé ìwọ rèé, bàbá rẹ̀ rèé, bàbá wọn pé gbogbo yín bẹ́ẹ̀ ṣe rí inú ní kí ni benefit mẹ́mbẹ́ ní Islam? Àwọn olè máa tàn jẹ. Àwọn aláìmọ̀kan láàrin wa lẹ́lẹ́ máa fi ọ̀rọ̀ fọ́tò ẹ̀mí kíní kan, agbọ́n ọ̀nà sọ́ra rẹ̀ elétegbà ni wọ́n. Nígbà táwọn ò lákìdá gidi kan rèé, gbogbo orí yẹn máa ń gára wọn rèé. Ó lẹ́yìn tó fi pásítọ̀ mi ń gbà mí, yóò fọ kọ́yàwó rẹ̀ lérí ọyàn báyìí. Pé bóyá bá tún fọwọ́ kọ́ lérí ọyàn àwọn èèyàn tó lè wá ṣọ́ọ̀ṣì. Ẹ gbogbo yẹn ò pèèyàn sínú Islam, àwa kọjá beyond the rán báyìí. Tọ́ba sí láàrin àwọn mùsùlùmí kan tá bá tọ̀ wá léèrè wọ́n sàn pàṣán ni láyéláyé ní àfẹ́ gbọdọ̀ sọ̀sì báyìí. Islam la yastawi ashabun nar wa ashabul janna, ashabul jannati humul faizun. Ọmọ náà bí ó ṣe sáyé yàtọ̀ sí ọmọ àlùjánnà ó ṣe sáyé. Bọ̀dúlé ní ọ̀pọ̀lọpọ̀ wa tá a fẹ́ jẹ́ ọmọ àlùjánnà la fẹ́ sáyé bọ́mọ náà ṣe ń sáyé àti fẹ́ kọ́rọ̀ owó jáde àlùjánnà. Ilé lọ wo mọ́sí àrùn yẹni maradiyya, àwọn appearance ta ìsàn ní kì í ṣe tí ń yọ ní nínú láàrin àwọn mùsùlùmí ọ̀pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Kò wá máa lérí kíní kódà rí súnà mi náà tó náà ń ṣe àbẹ́lómi tó náà ló ń fara tì sí súnà. Àbáwá wí ń sìn wọ́n ní àti sọ̀rọ̀ rí pé ká mérí wá kó kọrùn rí ẹ̀kú gba gbogbo ara wa kẹ́ sọ́ di súyà. Ẹni kí ló fà tán láti sọ tí ò yẹ ká sọ. Ìdán eléyìí jẹ́ ọ̀kan ló ń tọ́ pàtàkì fẹ́ni tí ó bá jẹ́ súnà tó ló ń fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run yìí pèpè gẹ́gẹ́ fúnra rẹ̀ ìbáàdà tó nípọn lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́dà gbọ́dọ̀ máa dáàbò bò bí ò ṣe ní bàjẹ́. Tó báyìí pé wọ́n lọ ṣiṣẹ́ tó fi bàjẹ́ wà jẹ́yà. Ajíyà ẹ̀rì fúnra rẹ̀ wà jẹ́yà torí sẹ́yìn ò ní bàjẹ́ àfikọ́ ti dá ìran ẹ̀ṣẹ̀ kan iṣẹ́ yẹn ó tó bàjẹ́. Ẹ̀ṣẹ̀ tó sì ga jù tó máa ń bá sí ẹ̀mí dájẹ́ òní kárí ní ṣe agbọ̀nù. So mọ́níájú alùsùnà òun náà ní ká ṣe kí ni o, kí a ní kíláàsì nínú dáwà wà rèé. Mọ́níájú alùsùnà tí ayọ́ al-ikhwa nínú mọ́níájú àwọn sunna láti pèpè sí ojú ọ̀nà Ọlọ́run annahu yabdahunna bil ahammi fal ahamm. Wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ dáwà rèé, ẹ́ ibi tó ga jù ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀, wọ́n máa fi tó tẹ̀lé tẹ̀lé rèé.
Wọn ní gbé níbi tí ó ti fúyẹ́. Ó yá àbí òye? Kọ́mọ wa lọ síbi tí ó le. Ibi tó le gan-an wọn ni wọ́n ti bẹ̀rẹ̀. Sáwọn pé kò bá òwe Yorùbá mu bẹ́ẹ̀ ni àbí ẹ̀kan ẹ́ Wọ́n níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ́ àní níbi tó ṣe kọ́ńkí-kọ́ńkí.
Ibi pẹlẹbẹ.
Àìmú bí pẹlẹbẹ dáwà Ọlọ́run yàtọ̀ sí ibẹ̀ ni. Ibi tó le gan-an ibẹ̀ láti máa ń bẹ̀rẹ̀. Kí ló fà á? A ní òsọ fún wa kíákíá èèyàn ọmọ yẹn. Ẹ́ óyá óyá yẹn á lè súnná àbẹ́ ìṣe súnná mọ́. Óyá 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 óyá. Kí ló fà á? Báyìí tí mú dáwà níbi pẹlẹbẹ ibi tó ṣe kọ́ńkí-kọ́ńkí tó le gan-an ibẹ̀ láti máa ń bẹ̀rẹ̀. Óyá jama. Faddal barakallahu fikum. Àwọn ìyá wa ní àkọ́kọ́ ibi tá ànábì ti bẹ̀rẹ̀ nìyẹn 100% alright. Lẹ́yìn náà ìsú ti sàwọn èèyàn léṣe bí ẹni ọ̀kadà gbá. Ọlọ́run kó ṣàánú wa, wallahi gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kò sí àpàdà nínú ẹ̀. Láàkín yìí tí ó ga jù nínú ẹ̀ náà nìyẹn. Wọ́n ní pé ibi tá ànábì ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í wá sànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ànábì Ọlọ́run pátá bí tí wọ́n ti bẹ̀rẹ̀. Ìlọ bẹ̀rẹ̀ níbò míì rèé tó yàtọ̀ sí yẹn rèé. Ka'annana nusaffihu kawkabata al-ulama wa shumus al-milla. Bí ìgbà tá à ń ṣe kí ni o, à ń bílèmù àwọn àfà tí wọ́n jẹ́ ẹni jìnjì àwọn àfà Islam tí wọ́n ti lọ ibi tí gbogbo wọn náà ti máa ń bẹ̀rẹ̀ dá wa. Ẹ kí ló fà? Torí pé àwọn tí wọ́n jù wọn lọ́nà àwọn ànábì Ọlọ́run ibi tí gbogbo wọn ti bẹ̀rẹ̀ ni. Bí wọn bá lọ ń bẹ̀rẹ̀ ń bò mí rèé, bí ìgbà tí èèyàn ń sọ pé wọn ò mọ nǹkan ṣe ni. Èèyàn ń bú wọn indirect ni, ẹ̀sìn yẹn number one. Number two nú ẹ̀ ni pé ẹ̀ ń sún ìyà àwọn èèyàn síwájú di ọjọ́ alẹ́ ni. Ẹ̀ tí rẹ̀ sí wọn nínú kíni o, nínú ìyà. Òkìlẹ̀ àbí òkìlẹ̀ àjàmà. Ìwọ́n lọ sọ fáwọn èèyàn mọ́ àfáà mi rè ẹ má sapápá, ẹ má mugbó, ẹ má ṣe wá ìyẹn sì ń tí ọ̀dà ni. Sẹ́yìn náà láàmú wa rántí tí tá à ní kọ́ wọn lọ́rọ̀ àkídà ọ̀rọ̀ tawhid. Ọ̀rẹ́ rẹ̀ má mugbó iná ni tá à bá fi mugbó mọ́, ṣùgbọ́n tí wọn ò mọ tawhid tí wọ́n fi lè fọ́ọ̀lù sínú ẹbọ, tán bá kú lórí ìyẹn rè ìyà ayérayé ni wọ́n jẹ. Lóòótọ́ wọ́n fi gbólẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ ìyà ayérayé. Wọ́n tá a bá kọ́ wọn ní tawhid rè, tá bá tiẹ̀ ń sá pápá díẹ̀ díẹ̀, ẹ́ jàmá, tán bá kú lórí ìyẹn rèé, ọ̀rọ̀ wọn sì ní rẹ́mẹ́dì iwájú Ọlọ́run pátápátá. Ọlọ́run á fi ìyà díẹ̀ jẹ wọ́n, tó bá sì wọlé wọn fi ìyà kankan jẹ wọn tí wọ́n fi wọ̀ jẹun. Lálẹ́ máa halẹ̀ wọn bá nàbì ti gbé wá nìyẹn. Ó yà bí òye. Ìyẹn ni Sheikhul Islam al-Imam Ibn Taymiyyah fi kitabi Iqtida'u Sirat al-Mustaqim. Bàbá ní kasrati dhunubi ma'a sihhati at-tawhid khayru min kasrati at-ta'ati ma'a fuqdani madha at-tawhid. Kéèyàn ní àwọn ẹ̀ṣẹ̀ lọ́pọ̀, ó sì má ṣẹbọ nínú ọ̀rọ̀ rẹ̀, kí tàwíìdù rẹ̀ dúró déédéé, oríire sì súnmọ́ ẹni yẹn jẹ́ ni tí ó ń tẹ̀lé Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ààyè lọ tí tàwíìdù rẹ̀ wà lálàáfíà. So látàrí eléyìí la fi máa ní àkàkún sí ọ̀rọ̀ tàwíìd, ní àkàkún tí kìí ṣe díẹ̀. Ibẹ̀ yẹn ni gbogbo ànábì Ọlọ́run òní wọ́n ti máa ń bẹ̀rẹ̀ iṣẹ́ wọn rèé. Ẹni ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ní Suratul Anbiya, Quran chapter 21 verse 10 yẹn, verse 25. Ọlọ́run ní wa ma arsalna min qablika min rasulin, kò sá ànábì tẹ́mi Ọlọ́run rán níṣẹ́, òjíṣẹ́ tí mo ránṣẹ́ síwájú rẹ̀ ànábì, illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Àfi kí ni Ọlọ́run sọ fún ànábì yẹn pé kò náà máa sọ fún àwọn èèyàn rẹ̀ wípé kò sẹ́ni tó yẹ ká jọ́sìn fún láyé o àfọlọ́run ọba Allah. Ẹ̀rì èmi Ọlọ́run nìkan náà sì ní kẹ́ ẹ máa sìn, ẹ má ṣẹbọ sọ́lọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ànábì Ọlọ́run bí tó ti máa ń bẹ̀rẹ̀ lọ. Ibẹ̀ yẹn dẹ̀ le kóńgbàkóńgbà lákọlákọ ni o, kì í ṣe díẹ̀ o. Bá a bá sì tí ìyanjú ti ń jó sàtẹ́bọ̀ rèé, ẹ̀ ní ní fàyàbalẹ̀. Ẹ máa pọnmi sínú apẹ̀rẹ̀ ni, ẹ dẹ̀ máa yín àgbàdo yín sẹ́yìn igbá, kì í sọ̀rọ̀ èpè àfi tí ìbá sàdàbí lókù. Ẹ ní fọlọ́ngọba lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ wá rò pé tí yóò júṣe fún yín abadan, ẹ mọ̀ sí ṣe ni o. Bẹ́ẹ̀ni, ẹ bá fẹ́ mọ̀ ṣe báyìí, Ọlọ́run tó kìí jẹ́ mọ̀ ṣe sí yín ni. Ẹ Nàìjíríà fi ṣe case study. Ọlọ́run sanulqi fi qulubi alladhina kafaru ru'ba bima ashraku billahi ma lam yunazzil bihi alayhim sultana. Ọlọ́run lá kó yín láyà sókè, àní fi yín láyà balẹ̀. Látara pé mórogún pẹ̀lú àwọn Ọlọ́run ọba rẹ̀. Àwọn tájẹ ẹ̀rí bá ti dé tà níjẹ́ ẹ̀rọ náà gbégbà. Ẹ fún wa ní tiwa náà lẹ̀tọ́ Ọlọ́run. Ìyẹn náà ànábì Ọlọ́run fi máa ń bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn rè.
Yẹn ni Aisha kọlọ́n kó bá ní fọ̀rùn kẹyà yìí. Ó ní bá nàbí bá lọ bẹ̀rẹ̀ ń di pé la tẹ́sínú, ẹ má mutí, ẹ má ṣe sinamá, wala tashrabul khumura, ẹ má mutí mọ́, ẹ má ṣe wá mọ́. Ó náà ara mọ́ka ọmọ ọ̀sán bá nàbí báwọn ò ní fi nǹkan yẹn lẹ́yìn. Ṣùgbọ́n ànábì lọ gbé níbi tó lákọ, òun náà ní ọ̀rọ̀ tawhid. Gbà tó kọ́ wọn tán fúnra wọn ni wọ́n fi pátipàti kalẹ̀ lẹ̀. Ọlọ́run akọ́ wọn mọ̀ ọ́n ṣe, ó fi pátipàti lẹ̀. Ṣùgbọ́n ká fi dáwà sí tawhidu, ká má pèpè sí tawhidu tọlọ́run rẹ̀. Nínú gbogbo pósítà tí ẹ̀yin máa ń rí káàkiri, ẹ fi bá dí àtàpèjúwe, èmi ò bá yín gbé bí. Àti lo bí yìí ní ayé jọjọ, àti fi gbogbo ẹlẹ́. Ẹ́ àbí ní bá ti kọjá 20 ọdún náà ti kọjá jọ báyìí àwọn. Náà gbogbo bá dí àyè tẹ́ bá dí bá lẹ pósítà kan rè, tipátipá lẹ́ fi rọrọ̀ tawhidu mẹ́rin. Ẹ wà náà bùtù máa ka aṣírík àti ọ̀rọ̀ káfíkẹ́ ni muharabatu shirik, ká gbógun ti ẹbọ, tipátipá lẹ́ fi. Mọ́mù kan ṣe kí ni ó ṣe anniversary, 50 years anniversary tó ti ń gorí mímbà rí bọ̀ fáwọn àfa, tó ti ń gorí mímbà rí bọ̀ every Friday, 50 years anniversary. Out of that 50 years anniversary, ẹ̀mọ yìí kúrúbà tí ó fọ́ọ̀lù sínú ẹ̀, 52 every year times 50 ẹ̀sìn. Tẹ́bá béèrè pé gbogbo 50 years tó fi gorí mímbà rí, ẹ̀mí ló fi tako ẹbọ lórí mímbà rí nìrè yóò ṣe é sí. Ọ́ tẹ̀tẹ̀ mọ́ kankan kalẹ̀ kẹ́mọ́ rẹ́kọ́dù kankan kalẹ̀ lẹ̀. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ jẹun. Kò sí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ tawhid tẹ́ẹ̀ ní gbógun tẹ́bọ. Kò sí bẹ́ẹ̀ ti gbógun tẹ́bọ tẹ́ẹ̀ ní sọ̀rọ̀ tawhid. Iná ní pilẹ̀ tọ́lọ́n fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run. Ilé ìdẹ̀ ló máa ń fa tí àwùjọ fi máa ń dá. Bẹ́ẹ̀ bá fi tawhid káwọn èèyàn, àwùjọ yẹn ò lè dá. Ilé ẹ̀ máa wò wò lé ní orí láàrí àrẹ́sẹ̀, ẹ̀pọ̀n láàrí àrọ́yàn, ọyàn láàrí àrọ́wọ́. Ẹ̀yin náà sáà ń rí ẹ̀yin rí abẹ́ rí jama. Ọjọ́ tó ti pẹ́ ló ti wà nílẹ̀ Yorùbá, ẹni ẹ̀kan tó ń fẹ̀ sí ló jẹ́ kó máa rí bákan bákan. Wọn náà kan bàdó, bàdó kọ́ bàdá ni, bàṣà ni, bàjá ni. Ẹ ẹ̀rí àwọn yẹn kan sọra wọn lẹ́nu ni wọ́n ṣe súnná burúkú fúnra wọn. Láì bá jẹ́ bẹ́ẹ̀, níjò ní Yorùbá ti ń gbìyànjú owó tó dẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀yẹ́ ń gbọ́ gbọ́mọgbọ́mọ ni. Bàtà wọn fi tàgbàlagbà kún nísìnyí wọn ń ka yín la. Ẹ wá ti fọ́yàn kan lórí gẹ́gẹ́ ẹjọ́ lágbárí ẹ̀ nísìnyí àtọpọlọ rẹ̀. Tẹ́sí fi nu áńkásí fún yóò fún yín 500,000. Ṣé téèyàn bá ní tàwíìdù, béèrè lọ́wọ́ mi, bó lẹ ẹ̀gbọ́n rẹ, ẹ̀gbọ́n tèmi, àbúrò àtàwọn àbúrò tiẹ̀, bó lèmi àtiwọ́ gan, bó la ṣe ní ṣe àti ṣe ní Nàìjíríà rí bá ti ṣe àtúwò pààrọ̀ náà gbégbá àtọ̀rọ̀ náà gbégbá yẹn kan wá ní káwọn áńkásífù lásán wá pẹ̀lẹ́ gé èèyàn 500,000. Kí ló wá kù mọ́ ìṣẹ́jú ìrìnà fi pààyàn náà fi jẹ́ jẹ̀lá rẹ̀? Tí ìbá ti pé tàwíìdù bá dúró tí yàn rí, tí báyìí sí tàwíìdù rí, tí tàwíìdù bá dúró tí yàn rí, kódà kan sọ owó ní kíní o, kan sọ di 10 million, never. So wọ́n ọ lè ba tàwíìdù ara rẹ̀ jẹ́ nítorí pé gba 10 million. Sọ̀rọ̀ jama ẹ́ àyíwá tàwíìdù ń bẹ́ńlẹ̀ ọ̀sìn mọ́ fálò tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ fi gba kíní o, lọ́ọ̀ fi gba 10 million. Ẹni tí ó bá kọ́ tàwíìdù rẹ̀ àti ń jẹ́ bẹ́ẹ̀, ó tiẹ̀ máa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ti máa pààyàn lọ nìyẹn, wọ́n ti ń pààyàn lọ nìyẹn. 500,000, ankasisi méjì 1 million, láti mẹ́ta 1.5. Làmì náà fi ń pààyàn. Wọ́n wá ń dẹdẹ ọmọnìyàn bí ẹgbẹ́ wọn kí nígbà tí yẹn bá ń dẹdẹ ọ̀yà nínú igbó àti èso. Bọ́rọ̀ ẹ̀bọ ṣe rí nìyẹn, á ṣe bẹ̀rẹ̀ ní kò tí ì lápẹ̀rẹ̀. Kìí ṣe pé o, àti tí àwọn afá bá ta gìrì tán ta jí, tán ṣe àwọn ojúṣe tọ́lọ́run fẹ́ kan ṣe, ibi ó yìí ti bẹ̀rẹ̀ eré ọ̀rọ̀ tàwíìdù náà ni. Kò sí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọ̀hún, èyí tí ìrí ẹgbẹ́ ọ̀hún ní Nàìjíríà lénìí tó ní àkàkùn sí ọ̀rọ̀ tàwíìdù bọ́lọ́run ti fẹ́ àti ànábì ẹ̀ àti náà ní ìṣáájú wa bí wọ́n ṣe ṣeré ọ̀wọ́n láàrin wa rè. Èrò pọ̀pọ̀lọpọ̀ wọn rèé, òṣèlú ni wọ́n fẹ́ sí. Bí ọba dẹ̀ sọnù gbólóhùn wọn pé ajá tí ọba pọ̀ bọ̀ rèé, bí ọba lẹ́ni lẹ́yìn kò ní rọrùn fún. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Ẹ́ ayíwa. Àbẹ́rẹ́ kó rọrùn láti kí ajá pa ọ̀bọ? Kò yí sí o. Àbí tẹ́ bá dẹ̀gbẹ́ rí lókù. Tó bá sá gbogbo erékeré rèé, bọ́bọ̀ náà bá ń sáré orí ilẹ̀, tó bá kù díẹ̀ kó mu báyìí, tó bá ka mọ́ di ka mọ́ di. Nǹkan tó bá lẹ́ni lẹ́yìn jàmá, bí kan tó ń fún lọ́fà, tí wọ́n ju pọ́npọ́, tí wọ́n fún níbọn, ìkan ó sì kan. Ìdán ẹni tí ó ṣe pé dáwà rẹ̀ rèé àti déèdì ipò òṣèlú náà ni wọ́n ń du governorship. Àwọn fẹ́ ní kíni, àwọn fẹ́ ní àwọn senators, pẹ̀lú àwọn chairman local government, àwọn councillors àti bẹ́ẹ̀ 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 lọ rí. Ẹnu rẹ̀ ọgbà dáwà tàwíìdù o. Wallahi ẹnu rẹ̀ ọgbà. Oní tí ń bá yín sọ́rí. Ní bá ti ń sọ́rí, ń yí sọ ni. Ó yá yóò máa sọ lábẹ́ tí ò ní lè sọ lókè. Ó gbọ́ kan nú wọn rí nígbà tó tó ṣèlú ń súnmọ́ bọ̀ yìí náà. Lórí bí wọ́n ṣe dìbò wá ń bọ̀ ni. Ẹni tí ń ṣe wá sí lérí rédíò tí ò tẹnu rẹ̀ ọgbà kó sọ pé ọ̀rọ̀ ṣíríkù báyìí. Àbí? Àfáàfá tó sì tọ́jú àfáà ń súnà. Tí ẹ máa ṣe lẹ́jọ́ lórí rédíò kó má lè tako ẹbọ nùlù tiwa yìí. Kí ni ìbá wà tako?
Kò mẹ́nu bà wọ́n ríre. Àgbà tó dìgbà tí wọ́n dìgbò ló tó wá gbé máìkì fẹ́ nínú rédíò pé gbogbo yín ẹ̀yin aláwọ̀ ẹ̀dìgbò, ẹ̀yin kìíní ẹ̀dìgbò, ah ọ̀dà bá. Lọ́wọ́ ìpé dìgbò lọ́ bá ń pè wọ́n síre ọ̀rí wọn bá wọn sọ tí ó sì wọ́n láǹfààní wájú ọlọ́. Ẹ̀ ń sún yàwọn èèyàn síwájú dọjú alẹ́ ni. Anything tí wọ́n bá fún yín nínú mẹ́sẹ̀gì Islam tí wọ́n bá fi tàwọn ìdùkún fún yín, wọ́n ń sún yà àwọn èèyàn síwájú dọjú alẹ́. Kò sí ní tẹ́lẹ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá ń sọ fún yín nínú Islam. Tẹ́ ẹ bá ń lo nǹkan yẹn tẹ́ sì fi ń ṣàǹfààní, tí wọ́n bá ti fi tàwọn ìdùkún fún yín, wọ́n kàn ń sún yà yín síwájú dalẹ́ náà ni ẹ padà ṣòfò gbẹ̀yìn náà ni. Kí náà ń pè ní tàwọn ìdù àbá? Òun náà ní ká sọ Ọlọ́run ọba láṣọ, ká sọ Ọlọ́run ọba lọ́kan, ká má mú orogún pẹ̀lú Ọlọ́run, ká má ṣẹbọ orí ahọ́n, ká má ṣe ẹbọ tinú ọkàn, ká má ṣe ẹbọ tinú sẹ́. Ẹ́ torí ọ̀rọ̀ ńláńlá ni o, tí èsì ọ̀rọ̀ díẹ̀, wá àti ẹbọ yìí ṣe wá àti ọdún kan. Ó di ọdún 12 lọ lórí afẹ́fẹ́ ó lé díẹ̀ kan tó lé wa gbé mẹ́gbà tí ò sówó mọ́. Lórí ọ̀rọ̀ tàwọn èdè náà ni. Níjọba kọ bẹ̀rẹ̀ rí ẹni tó jẹ́ mákẹ́tà àwọn mọ́níjà wọn ní marketing department. Ó ní ẹjọ́ asanwó báyìí àfa mo níbẹ̀ yìí. Ní àwọn náà wá ní àwọn kọ̀ọ̀nù àní constitution tiwa nílé rédíò yìí. Àìfẹ́ gbọ́ pé Ọlọ́run òbí mẹ́rin kan òbí o. Gbogbo ohun tí ní bá ní nítorí bá jọmọ́ ẹ̀sìn tí yín òun Nìkẹ́ mójútó ẹ̀fì ẹ̀sìn tẹlòmíì lẹ̀. Mo ní Ọlọ́run òbí mẹ́rin kan òbí náà ara ẹ̀sìn wa náà ní ó ní kí n má ṣe láì fi hùn. Gbogbo ọ̀yẹ́ jù bá ń lọ mo gbọ́ yé àpàdé kò sí wàhálà. Ó di ọdún 2. In fact, Ọlọ́run òbí mẹ́rin kan òbí gan lẹ́kṣọ̀ odidi oṣù kan àtààbọ̀ ni lórí afẹ́fẹ́. Àjò yẹ pé gbogbo ẹnikẹ́ni tó bá fi ọmọ ròyìn Ọlọ́run ọba rẹ̀ kò ní jèrè tiẹ̀ náà. Àdàbí ní kì í ṣèpè. Àfi tí ìbá ipá fi ọgbọ́n lẹ̀ yìí pé ọmọ tó ní Ọlọ́run bí yìí rè sọ́lọ́run ó jèrè ọmọ àbí ò ní jèrè ọmọ. Bínú Ọlọ́run bá kúkó fèrú bojú bọ́gẹ́dẹ̀ bá sì kúkó fọmọ ẹ̀rọ kù. Bókè tí Ọlọ́run bá dàgbà kó mọ mú ọmọ ẹ̀ kó mọ̀ mọ́ta rẹ̀ lọ. Ṣé gbogbo eléyìí ni ó ṣẹlẹ̀ sọ́lọ́run? Ó ní kò sí gbogbo yìí tí ó ṣẹlẹ̀ sọ́lọ́run. Kí wọ́n léèrè tọ́lọ́run jẹ́ lára ọmọ ẹ̀? Nǹkan sọ definitely náà ní pọ́lọ́run ní jèrè ọmọ, ìwọ gan lọ ní jèrè ètò. Àdàbí ní kì í ṣègbè jàmá. Ìfàǹfà da'watu ila tawhid, ìpèpè sí ojú ọ̀nà tọlọ́run rèé, òun náà ní ìpìlẹ̀ ẹ̀sìn gbogbo tó jẹ́ sin Ọlọ́run. Tá a sì gbọ́dọ̀ mú ní ọ̀kúnkún náà, tá a bá tí ì fi kọ́ àwọn èèyàn rèé. Gbogbo tá a bá ń sọ yòókù fún wọn rèé, tá a bá gbà lọ́wọ́ wa rèé, à ń sún yà wọn síwájú ni o, wallahi, à ń sún yà wọn síwájú ni. Gẹ́gẹ́ bá sọ síwájú pé dáwà alùsùnà wal jamaa, dáwà alùsùnà wal jamaa inú mọ́níájú wọn, òun náà ni kò ṣe wípé n tí wọ́n bá ṣe, wọ́n máa ṣe nítorí tọ́lọ́run. Bákan náà, ẹ̀san wọn dẹ̀ rèé, ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n ti ṣe kí ni o, òun ni wọ́n ti mọ̀ wà. Gbogbo àwọn eléyìí lọ́rọ̀ ti sọ sáájú nù ẹ̀. Bákan náà dáwà alùsùnà wal jamaa, ní dáwà alùsùnà wal jamaa, òun náà ni pé an takuna, yani an yakuna ad-du'atu fiha qudwatan. Àwọn tí wọ́n bá láwọn ń pèpè nínú dáwà alùsùnà wal jamaa, wọ́n gbọ́dọ̀ jẹ́ good example, àpèjúwe tí ó dáa fún àwọn èèyàn rèé. Tọ́wọ́n bá ròyìn wọn ní al-Qur'an al-Karim lọ́ni walilladhina la yu'minuna bil akhirati mathalu su' walillahi mathalul a'la. Àwọn tí ó bá nígbàgbọ́ sí Ọlọ́run àtijọ́ gbọdọ̀ kìyàmà, ara wọn láti máa ń rí wà burúkú jù láyé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àti mùsùlùmí yàyàkuyà yìí náà rí àti yàyàkuyà tán kèfèrí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Táwọn ní ọmọ tó láìn kèfèrí ni mùsùlùmí ni. Àwọn tó yàyàkuyà pọ̀ láàárín tiwa náà lóòótọ́, but percentage tẹ́ mú ara kèfèrí ló ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kódà tá a bá dálẹ̀ tá a sọ pé ń jọ Nàìjíríà ní jẹ́ Nàìjíríà. Ẹ́ àwọn ẹ̀mọ́ sàwọn olórí tí wọ́n lídìí Nàìjíríà yìí. Ẹ bá sọ pé àwọn eléyìí dá, àwọn eléyìí dá rèé, definitely mùsùlùmí lẹ́nu yóò fẹ́ jẹ. Àwọn àsàdàmì tó kù, àwọn gègèrè ní òjẹ. Ìdán ẹni bá wá jẹ́ mùsùlùmí tó tó wá jẹ́ àfáà tó tó wá jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, afẹ́kọ́jẹ́ àríkọ́ṣe ti ọ̀dà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lénìí náà wà táwọn aláǹpèpè sójú ọ̀nà Ọlọ́run ni ò sí àríkọ́ṣe tó dá lára ọ̀pọ̀lọpọ̀ rí. Ẹ̀rí ni ò sí àríkọ́ṣe tó dá lára ọ̀pọ̀lọpọ̀. Àríkọ́ṣe yẹn dẹ̀ rí oníṣẹ́ tó ṣe tí ì ṣe lára àpèpè sójú ọ̀nà Ọlọ́run. Oníṣẹ́ tó ṣe tó pọ̀ gan-an. Àríkọ́ṣe ní ti ìgbàgbọ́, àríkọ́ṣe ní ti ìjọsìn, àríkọ́ṣe ní ti ìwà ìjọmọlúwàbí. Èyí tó kéré jù nínú ẹ̀ ní ìwà, ṣùgbọ́n wà náà pàtàkì. Àbí? Àfáà bá ṣe kíni tó náà bá wí láwà ní bí ń ṣe gbogbo ẹ̀rí, tọ́sẹ̀ tó ń ká orí èèyàn mọ́ lọ́wọ́. Nígbà tó bá wá, fadilatu Maulana Sheikh anakini kan lápè sínú mọ́lúdì wa yìí, táwọn náà wá ẹrù láwà ní kẹ́kẹ́kẹ́kẹ́ rí, tó ní mọ̀ pé, ẹ́ èso ọmọ ogun èèyàn nù. Tó bá sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rí ẹ lọ́rọ̀ tán, wọ́n sẹ̀ mú kan lọ́lọ́jẹ́ ní nǹkan bí ìjẹta àbí jẹrin.
Nílọrin ẹ bá ní sí fóònù fún yín sí gbogbo èèyàn lẹ́rìí, agbárí èèyàn rẹ̀, ẹsẹ̀, ọwọ́, gbogbo ẹ̀ oríṣiríṣi kàmọ́ lọ́wọ́. Ẹ bá rí inú láwà ní ẹni sọ pé ọmọ lélẹ̀ wọ́n bọ́ sáde tàbí máa ń fa ayà ẹni sọ pé èèyàn ti tán. Kàmífìlì kóbìlì yusma'u min ba'idin wa batinuhu min al-khayrati khali. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ ìlú tí pé tẹ bá ti wà nígbà tí alẹ́ tí wọ́n gbọ́n dandan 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 dandan, tẹ bá fa ìlú mọ́tò, tẹ bá là lọ́bẹ̀, ẹni gbọ́n tí ń dún nínú rẹ̀. Ariwo lásán ni tán bá rí spíkà bọ́nu tán bá ń fọ́n ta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  tó bá kú, ẹ jẹ́ ká gbogbo sí ayé wọn wò rí. Inú ilé wọn lẹ́tì mọ̀ fáwọn eléyìí ìsẹ́ni ọlọ́. Ara ọmọ wọn lẹ́tì mọ̀ fáwọn eléyìí ìsẹ́ni ọlọ́. Ara ìyàwó wọn lẹ́tì mọ̀ fáwọn eléyìí ìsẹ́ni ọlọ́. Ara wọn gẹ́tì mọ̀ fáwọn eléyìí ìsẹ́ni ọlọ́. Irú èèyàn bá nèrè àti pèpè bá nè kì í ṣe pèpè ẹni tó jẹ́ onísúnnà. Bákan náà nínú pèpè onísúnnà ló mọ́ ní àjò wọn náà ni pé an takuna da'watuhum bil hikmati wal mau'izati al hasana. Wọ́n ní kí wọ́n pèpè pẹ̀lú làákàyè, wọ́n pèpè pẹ̀lú ọgbọ́n àti òye àti wáàsí tí ó dáa fún àwọn èèyàn. Ẹni tí ò bá ní tó fẹ́ ná olómọ ná èébú tó yá bí òye nígbà máa bú àwọn èèyàn, ṣépè fáwọn èèyàn, wọn lálé àwọn èèyàn. Ẹ̀rí no, ẹ pèpè pẹ̀lú sunna, pẹ̀lú kíni o, pẹ̀lú hikma, pẹ̀lú ẹ̀kọ́ tó péye àti làákàyè tó dáa, ṣe wáàsí tó dáa fáwọn èèyàn. Torí pé Ọlọ́run fẹ́ ká rẹ́ sí àwọn èèyàn kúrò ní wàhálà ni, kì í kó tó fẹ́ ká kọrun mọ́ bọ́ wàhálà. Wọ́n ní àsè wọ́n jóná ni, wọ́n ní àsè wọ́n jóná. Ká jẹ́ ni bí ẹni ní ẹ ká má jẹ́ èèyàn máa dìdí yàn yàn lásán lásán. Iṣẹ́ ẹni tó wá jẹ́ dáayé olùpèpè nìyẹn. Ẹni tó bá lóun pẹ̀lẹ́ lẹ́yìn súnà rèé tó sì fẹ́ wọn pèpè sójú ọ̀nà Ọlọ́run. Á sì rẹ̀ gẹ́gẹ́ bí dókítà ní bálá ìsàn bá bu léyìn sólè torí ẹ̀ ju abẹ́rẹ́ nù kóhùn tó ń gún bẹ́rẹ́ mọ́ láyé. Ẹ́ abadan kò ní torí ẹ̀ fi gbogbo yẹn lẹ̀. A rí wọn nírí pé aláìsàn náà ni wọn. Àwọn yẹn wọ́n dẹ̀ pọ̀ ju Nàìjíríà, wàláì kọ̀nfàmù ni. Ọ̀pọ̀ káàkiri gbogbo olúkìlú ni, ọ̀pọ̀ nbádíà, wọ́n lámùkòkò, wọ́n pọ̀ káàkiri, wọ́n pọ̀ ń lu ti ìwọ́tọ̀ ní orílẹ̀ gangan ni. Láwọn tó ń ṣe àìsàn confam confam. Àìsàn táwọn ń sọ yìí, abẹ́rẹ́ òràn paracetamol sì gbé. Lé kí ló fà? Lianna amradahum amrad al-qulub wa laysa amrad al-badan wal-jism. Àìsàn ọkàn ló ń ṣe wọ́n, kì í ṣàìsàn ẹ̀mí. Dókítà èsì rí ọkàn tírìtì ẹ̀ ara ni wọ́n máa ń tírìtì. Ṣẹ́ni tó wájú olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ló fẹ́ tírìtì ọkàn àwọn èèyàn tó pọ́kàn lọ bàjẹ́, oní gbogbo ẹ̀ bàjẹ́. Kama sábàtà fi hadithi Nu'man ibn Bashir radiyallahu ta'ala anhu qala bá ní yọnu sọ́wọ́n àti bàbẹ́ ẹ̀ wọ́n nàbí ni ala inna fil jasad mudghatan idha salahat salaha sa'irul jasad kullu wa idha fasadat fasada sa'irul jasad kullu. Ànábì ní bá sí ẹran kan bẹ́ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà pè ní mudghah, òní ẹran tí òjú téèyàn lè jù sọ́nà ọ̀fun lọ, tẹ́rùn gbùdùgbùdù tó sí tí ó tọ́ ní pòfó ló tọ́ ìjù sọ́hùn náà pè ní mọ́tògà òun náà ni. Ànábì ní bẹ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá da gbogbo ntòkù ní ọ̀dà ara rẹ̀, tó bá ti bàjẹ́ gbogbo ara ẹ̀ ló bàjẹ́ ni. Kí wọ́n ní nǹkan náà? Ọkàn náà ni. Wọ́n gbọ́ pé Nàìjíríà ọ̀dà, ọkàn yín ni ọ̀dà Nàìjíríà, èyí pé ara wa ni ọ̀dà. Ara wa da èyí ni kódà ẹlòmíì èyí tó bá tún yàyàkuyà jù láàrin wa Nàìjíríà yìí, ara rẹ̀ yóò kàn dáa ju ti ẹni tó yàyàkuyà lọ. Tó ti jẹ ìjẹkújẹ, ti jẹ jìbìtì, ń lọ bí ejò, aṣọ ọ̀tún ní ọmọ ẹyọ ní ọmọ pààrọ̀ aṣọ bí ọ̀gá ọ̀kílẹ̀ àbí ọ̀kílẹ̀ ẹ̀hẹ́n. Pírọ́blẹ́mù ò ṣe ara wa, ṣùgbọ́n ọkàn yẹn gan-an kò ní nǹkan ṣe. Sẹ́ni tí ó wà tírìtì ọkàn rẹ̀ ó gbọ́dọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni fìrì àwọn náà ṣe burú tó rè àti amánà mínísítà rẹ̀ àti gbogbo àti wọ́n gbà fún jọ́nà lọ. Nígbà Ọlọ́run náà Musa sí kí lọ́run sọ lọ́ni fàkúlà Musa àti Haruna ọmọ ìyá rẹ̀, ọlọ́ni fàkúlà lahu qawlan layyina la'allahu yatafakkar aw yakhsha. Ẹ bá dọ́dọ̀ mú fìrìhàwọ́ náà rí rẹ̀ Musa àti Haruna ọmọ ìyá rẹ̀, ẹ sọ̀rọ̀ rírọ̀ fún fìrìhàwọ́ náà bóyá Ọlọ́run lè ní kí ọ gbá rẹ̀. Eré ìwá ní ọ̀pọ̀lọpọ̀ àmì ni wọ́n máa ń tẹ́ bàtì. Pé ẹ̀ rírọ̀ rírọ̀ náà ni rírọ̀ rírọ̀ nìkan kọ́, èyí tó lé kóńgbàkóńgbà náà máa ń bẹ́ ńgbà mi. Ó rí bẹ́ẹ̀ lérú ta là ń bá lóore, ikmọ̀ náà ni ó sọ fún wa bẹ́ẹ̀. Ẹni tí ẹni náà bá ń ṣe dáwà fún rè tó bá di pé ńlá pàgà yín bú ànábì sallallahu alaihi wasallam àbí ń bú Ọlọ́run rè, àìrọ̀ fúnrú ẹni báyẹn máa ọ̀là ní ọ̀sọ̀kò bá kò gbé ọ̀rọ̀ fún bọ́lá ṣe sọ fún ànábì pé faqul lahum fi anfusihim qawlan baligha, sọ́kò bá kò gbé ọ̀rọ̀ fún ẹ̀rí ànábì méjèèjì náà lọ wà. Ayé ìjọba yẹ ká place síbì kan, á place ẹ̀ síbì kan náà pè ní hikma náà. Ní bá gbé wá ń rírọ̀ rẹ̀ ilé ẹ̀ máa rọ̀ fún láti fa ìjọba gbé lákọlákọ ẹgbẹ́ lákọlákọ fún. Ọkìlẹ̀ ajama Sọ yìí kí mẹ́rin ṣe pé gbogbo ẹ̀ náà ní rírọ̀ líle náà ara ikímọ̀ náà nígbà ni. Ṣùgbọ́n káfarabalẹ̀ lórí líle rẹ̀. Torí pé alẹ́ asùlù gẹ́gẹ́ fúnra rẹ̀ rírọ̀ líle yẹ ò ní akàmọ́ fi ń balance ara ẹni láwọn àgbà ní. Nínú dáwà nínú manhaj ahli sunna wal jamaa, òun náà ni as-sabru ala al-adha wal ibtila. Èèyàn tí ọba mọ̀ pé òun ò lè ṣe farada ẹ́ nídìí iṣẹ́ Ọlọ́run rèé, kó má wulẹ̀ gbìyànjú láti sọ pé òun fẹ́ ṣe dáwà torí yóò bá ṣe ara ẹ̀ jẹ́. A máa ń ṣe farada ni. Ọmọ rò pé ńgbà tí ọtí ní ọmọ ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ ọ̀rọ̀ ànábì, ọdẹ fẹ́ fi sàwọn èèyàn láǹfààní, ẹgbẹ́ kan ò ní bá ọ. Wọ́n fẹ́ dájà ànábì Ọlọ́run lọ ni. Ànábì inú ẹ̀yin máa rí irú àtọ́jẹ ànábì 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 ànábì. Musa lásìkò tiẹ̀ ló tún lé ẹgbẹ́ ni jókòó sáǹdì ẹ̀ ní agbára rẹ̀ ọ̀sọ̀ wọn tó ní bó ṣe lé tó rè wọ́n fi lé ayé su wọ́n ló sòpa. Ó tán àbí ọ̀tán? Wọ́n bá ní Israẹli àwọn tó wọ́n tẹ̀lé náà ni o. Wọ́n ní gbogbo owó sì máa yẹ, a máa yọ okó lẹ̀ kólótókólótó, a máa yọ abẹ́lẹ̀ ní odò. Musa máa wẹ̀, yóò máa sá pamọ́, yóò máa fara pamọ́ fún wa. Tí ìwà yìí kó sòpa, kí ló lè máa fi ara pamọ́? Wọ́n ti sọ, wọ́n ti rò láàárín ara wọn rò. Bóyá ṣẹlẹ̀ ní ọjọ́ kan nìyẹn tí Musa wá ń òun náà ń dáwẹ̀ níbì kan, ó bá gbogbo aṣọ lẹ̀, mọ́ kì í ṣe ibi tán yòókù tí wẹ̀. Gẹ́gẹ́ bí ìtìjú fáànàbì fi ròyìn ẹ̀ wípé ayé yọ̀nù ẹni tó ní ìtìjú gan púpọ̀ lànàbì Musa. Ibi tó bọ́ aṣọ lé ní lórí àpáta kékeré tó bá bọ́ sọ lé wáyé nì, ó fi pọ̀pá rẹ̀ tẹ́fẹ́ ń dẹran ó fi síbẹ̀. Báwọ̀ fẹ́ jì kan ṣe dé nìyẹn ló bá ń yí àpáta yẹn, bí ti ń yí àpáta ní yí aṣọ. Ànábì ni Musa wá ń fún àpáta ní pọ̀pá láti fi stọ́pù ẹ̀. Ojú pọ̀pá yẹn dẹ̀ ń hàn lára àpáta. Nígbà tápáta yẹn máa lọ stọ́pù báyìí fi malahi ní bẹ́ẹ̀ min bani Isra'il. Bápáta yẹn ti lọ stọ́pù sí gathering táwọn ọmọ Israẹli wà nìyẹn. Wọ́n ti rí o ànábì Musa kó tó já sọgbà kó tó fi bo ara nù pé kò mọ̀ sọpá. Kò mọ̀ sọpá. Ìyẹn lọ́n sọ ní Suratul Ahzab. Ẹ̀rí. Ọlọ́lá pẹ̀yìn tẹ́ gbọ́lọ́wọ́n bá gbọ́dọ̀ lò. La takunu kalladhina athaw Musa fabarrahu Allahu mimma qalu wa kana 'inda Allahi wajiha. Ẹ má dàbí àwọn, ẹ má kó nira bá Muhammad báwọn ọmọlẹ́yìn Musa fi kó nira bá. Tí wọ́n ló sòpa, káwọn lọ́n tó fọ́ Musa mọ́ kúrò nínú pé kó sòpa. Kí la fẹ́ ló ń bẹ̀ ní wípé ẹni tí ó bá lóun pèpè sójú ọ̀nà Ọlọ́run, yanaluhu ma yanalu ẹni ma yanalu ẹni as-sabiqina min al-hadha wal-bala. N tó ṣe déédéé àwọn tí wọ́n ti ṣáájú wa ní àwọn àdánwò yóò ṣe déédéé òun náà. Ànábì ti sọ nìyẹn kó tó jáde láyé wípé ashaddu an-nasi balahan al-anbiya thumma al-amthal fal-amthal. Àwọn tí àdánwò wọn máa ń háì jù àwọn ànábì Ọlọ́run, ẹni bá tún fẹ́ jọ wọ́n, ẹni bá tún fẹ́ jọ wọ́n, lọ́wọ́ àtúnpín tiẹ̀ náà lápálápọ̀. Zamfa dáì ẹni tó lóun fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, àléyìn àyè yẹ́sùbìrọ̀ kó ṣe sùúrù tó pọ̀ nínú mọ́nájú alùsùnà ni kéèyàn tó lè jèrè sí ọwọ́ ẹ̀ kó tó tún jèrè lára àwọn èèyàn gan pẹ̀lú. Nǹkan sọ̀rọ̀ pàǹsẹ̀ dáwà rẹ̀ nígbà tí èèyàn bọ́ lọ́wọ́ bá nájà ni Ọlọ́run náà dẹ̀ ló dùn bá nájà jù tí èèyàn máa ń jèrè tẹ́nìkan jẹrú ẹ̀ láyé afẹ́ni bá tún ṣe rú ń ta sí lókun. Ìdán àwọn ṣe sùúrù tó pọ̀ lórí ẹ̀rẹ̀ ògbà náà kọ́lá máa tara tí a bá ń ṣiṣẹ́ lára àwọn èèyàn. Wọ́n fi ọ́ sí yẹ̀yẹ́ lẹ́yìn yẹn wá ń gọ́ tó wá so mọ́ ẹ lánìí wọ́n fi ọ̀rẹ́ rìn tó wá sọ gbogbo nǹkan ní pátá àwọn tó yẹ kí Ọlọ́run ti lò wọ́n ní rusul Iblis, representative of Shaitan, agents of Iblis. Lọ́lọ́ mọ iye àwọn èèyàn tí wọ́n ti bà tí wọ́n jẹ́ túrú ká pẹ́ gan wọn, ká fi wọ́n sí yẹ̀yẹ́, ká dá yẹ̀yẹ́ wọn lẹ́rìí. Èmi àní wàláhì ẹ̀gbọ́n táwọn afáyẹ́ dẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ yà lóṣù náà bẹ́ẹ̀ ṣe ni ó máa ń wè mí náà bá tara bọ̀ ń ṣe ah ó ń ṣe yẹ̀yẹ́ ni. Ntí òjò orí dáadáa sí láyé tiẹ̀ tí kú láyé. Ẹ̀gbọ́n bàbá nàbí sallallahu alaihi wasallam tá a mọ̀ sí Abu Talib, kò sí tó sọ délé burúkú wájú Ọlọ́run tó náà ń rò náà nìyẹn. Sọfà nàbí lawla al-malamatu aw hitaru musabbati lawajadtani samhan bidhaka mubina. Tí o bá sí ègbú eléègbú ni ẹ̀gàn ẹlẹ́gàn ní rẹ̀ Muhammad. Walaqad alimtu bi anna dina Muhammadin min khayri adyanil bariyati dinan lawla al-malamatu aw hitaru musabbatin lawajadtani samhan bidhaka mubina. Tí ò bá sí ẹ̀ tí ò bá sí ti ègbú eléègbú ẹ̀gàn ẹlẹ́gàn ni, ó ti yé mi pé ẹ̀sìn tí ẹ̀ mọ̀ọ́mọ̀ mú wá sáyé lẹ̀sìn tó dáa jù láyé. Lẹ́sìn ní ìbá tiẹ̀ ń bẹ̀rẹ̀ tiẹ̀ nọ́mbà wán. Ṣùgbọ́n èébú eléèbú ẹ̀gàn ẹlẹ́gàn yìí náà ni wọ́n á dálẹ̀ tán wọn ní àgbàlagbà arú rẹ̀, wọ́n náà tó tẹ̀lé wọn mọ̀ káàkiri ọ̀dí ẹ̀ nílà káyọ̀ ọ̀gbọ́n agọ̀níọ́. Nígbà tó jọ́ mélòó ni wọ́n fi sọ ilé yìí fún mi rè ní gbogbo ní ṣe mí nìyẹn tí ò jẹ́ ń tẹ̀lé ọ. Ẹ́ Ló padà wá kángun ọ̀rọ̀ ẹ̀ padà sáì dáná ni. Sọlọ́ ló mọ iye àwọn èèyàn bẹ́ẹ̀. Ìwọ́n tó jẹ́ dáyà rẹ̀ ọtí already wà external defeated ẹni wallati tusamma déédéé ilẹ̀ azimatu ad-dakhiliyya. Nígbà tí o bá ti ń kó rẹ̀ sí problem, àwọn èèyàn ń sọ̀rọ̀ mi, èèyàn ń ṣe kíní kan mi, èèyàn ń ṣe kíní kan mi, èṣù ti fẹ́ ba tiẹ̀ jẹ́ mi. Ọ́ da gbogbo yẹn nu ní àwọn ẹlòmíì gan tí wọ́n ń ṣe ayé kan tó ní ìjàsá àti wọ́n tó ní achievement láyé gan, wọ́n ń ṣe èyí kíní kan tí ẹlẹ́gàn ló dàrú ni wọ́n ń fi sẹ́gbẹ́ kan báyìí, wọ́n ti ẹ̀jẹ̀ máa gbọ́ èèyàn kankan kan tó ní ìjàsá. Torí bọ́lá ń ṣe gbélé ayé kalẹ̀ nu. Ẹgbẹ́ níjọ́ ńlá máa ń gbórin òbí àti pèsè ní Ebenezer Obey lẹ́yìn àbí ẹ̀kọ́ létà lápára wọn pé òbí kọ́ ló ní òbí náà jí mú lọ́dọ̀ àwọn èèyàn kan ni. Ní òsọgbọ́n tó lè dá, kò sí wà tó lè wù tó fi lè tára ayé lọ́rùn lẹ́yìn àbí ẹ̀kọ́ ẹ́ òbí bá hun ó sọ dorin mọ́ yín lọ́wọ́, kálukú bá ń ta ẹ bá ń sanwó kéṣẹ́ tiẹ̀. Wa hadha al-kalam ayyuha al-ikhwa, ọ̀rọ̀ nìrè ìkànnì àwọn àfa wa lónìí, wọ́n Maliki Ọlọ́run kó bá ní fọ́nùkẹ́ huwa Muhammad ibn Muhammad ibn Muhammad al-Abdari يعني الشهير بابن الحاج رحمة الله عليه في كتابه المدخل. Bàbá yìí ló ní ọ̀rọ̀ nìre ẹ gàbí fọ́lù mẹ́rin báyìí ń tíra rẹ̀, ibẹ̀ ló ti kó gbogbo àwọn ọ̀rọ̀ yẹn wá lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n sì jáde láyé ìsìn ń lọ bí nǹkan bí 100 ọdún bíi mẹ́sàn-án. Ẹ kò sọ́gbọ́n tó lè dáre, wọ́n sọ tànẹ́bì sọ́sọ́sọ́sọ́, wọ́n ti oríṣiríṣi sùtá wọn fi kàn wọ́n. Torí ẹ̀ wọ́n tí ọlọ́jẹ́ dá èrè ojú olùpèpè ẹlẹ́mìí lásán ṣòkòtò tí ẹgbẹ́ àwa ṣòkòtò yìí mọ̀ tó fẹ́ wọn balẹ̀ ọlọ́mọdé ṣàánú wa, ọ̀rọ̀ àwọn èèyàn ti ń reflect lára rẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀báyà iná ní tó fẹ́ harun gbọ̀n yìí, ọlọ́mọdé ṣàánú wa, wọ́n ti ń reflect lára rẹ̀. Bó ti wá rí nìyẹn, wọ́n gbà wọn lọ́wọ́ ẹlòmíì, wọ́n gbàwẹ̀ lọ́wọ́ ẹlòmíì, wọ́n gborí sí, wọ́n gbàgbàgbọ́ gan lọ́wọ́ ẹlòmíì. Ló ṣàgídí burúkú tẹ́ mọ̀ sí náà nìyẹn. Ọlọ́wọ́n fẹ́, ọlọ́wọ́n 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 fẹ́, ọlọ́wọ́n kájú omi kìnìkan kìnìkan ni ẹnu ọlọ́wọ́n ni wọ́n parẹ́ ọ̀tún parẹ́ bórí ara ẹni. Nígbà bá sọ lé ní tó sọ lọ́la tó sọ yìí, ọ̀dà ẹgbẹ́ wa òun bá gbọ́gbà kúgbà. Lábúdá mi náà sọ́ọ̀bù àfi ká ṣe sùúrù. Títí wọ́n máa bàjẹ́ káyì tó lè rí ti àwọn èèyàn tó ṣe rè tó nu mọ́ní àjọ àlè tó ń nìyẹn. A máa ń ṣe faradà ni. Lẹ́yìn náà bàbá tó lè ṣe faradà rè nasta'jilu akthar min al-lazim. A máa kánjú kọjá lẹ́fù tí ó yẹ yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi dàgbà yé Islam rúlé ni. Wọ́n láwọn ń fẹ́ khalifatu Islam ayọ̀lẹ̀ hukumatul Islamiyya ar-rashida, ìjọba Islam tó fẹsẹ̀ múlẹ̀ tó dúró déédéé. Ẹ náà fi da gbogbo ìgbésí ayé àwọn mùsùlùmí rú ọ̀pọ̀lọpọ̀ ló tí táàrò orókùn táàrò òrádìẹ. Bàbá lọ gbogbo Genesis wàhálà yẹn, ìkánjú béèrè èso tí igi fẹ́ mú jáde náà. Ìkánjú béèrè èso tí igi fẹ́ mú jáde. Ẹgbẹ́ bá fẹ́ fọ́ọ̀sì igi méso jáde ni ẹni jẹ tó lù mọ́ yín nínú jẹkújẹ lẹ́pàdà. Bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ tẹ bá fi fertilizer, tẹ bá fi kankan yẹn yìí, yóò sì méso fertilizer wá fún un. Tẹ bá jẹ́ ẹ̀mọ́ tuntun ni kì í jẹkújẹ wo. Kí ló fà? Ìkánjú àkànjù. Sotori ẹ̀rí iṣẹ́ dáwà ni wọ́n rán ẹ̀yìn, wọ́n rán yín ní òkú mọ́tòlì islamiyà kó dìde. Bẹ́ẹ̀ bá ń bá dáwà lọ, automatically miraculous ni òkú mọ́tò islamiyà máa ń dìde, kì í ṣe bí tẹ̀sí. Ẹ gbogbo ọjọ́ tó yẹ kí n planning fún planning fún, tẹ bá planning 100 ọdún, wọ́n tún fàyè padà sí step alákọ̀ọ́kọ́ náà ni. Kí ló fà? Torí bá gbé planning wa gba bí tí ànábì gbé dáwà tiẹ̀ gbà àtàwọn tí wọ́n jẹ́ súnà. Eléyìí náà làwọn súnà ń ké kékeré láti yọ ìyá àti ní kéré. Tágbọ̀dọ̀ fi sùúrù, ẹni tí ó ṣe sùúrù láti dúró ti mọ́níájú àwọn súnà rèé, àbẹ́ni tí ó lè dúró ti mọ́níájú àwọn súnà yóò lè jẹ́ni tó lè ṣe sùúrù. Téèyàn bá lè ṣe sùúrù rèé, yóò kánjú kánjú, ìkánjú òdì, ìkánjú òdì ni ó mú ṣe ìṣekúṣe. Kí ká fẹ́ gbàjọba ìlú lọ́wọ́ àwọn aráàlú kan lágídí àbí pẹ̀lú ète àmọ̀ràn kọ́rọ́ yín kan, bàbá ti gbogbo ẹ̀ náà wọ́n tún sán wá ń pàṣán náà ni. Ó sì ń ṣẹlẹ̀ káàkiri ọ̀pọ̀lọpọ̀ ayé lónìí, aró orókùn, aró òrà díẹ̀. La lil ìsìlámì nasaru wala lil almaniyyati kasaru. Àwọn tí wọn lẹ́sìn sí rèé pé ọ̀tá ọlọ́ngbà ni wọ́n, àárín nǹkan kan fi wọ́n sí. Gbogbo gbìyànjú wa sì rí àfihàn ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́. Akọ̀wà ń sọmọ ní bá a ti ń kó òkè náà là ń jẹra wa mọ́lẹ̀, àmú front, àmú back. Èrè wo la wá rí jẹ bọ́ ń díẹ̀ láti jẹ? Torí a ní di bùkátà sí sùúrù. Mọ́ní àjò alùsùnà fi da'wati ila Allah, ó pèpè sí ká ṣe kíni, ká sí ọ̀pọ̀lọpọ̀ sùúrù nígbà tí a bá ní afẹ́ pèpè sí ojú ọ̀nà Ọlọ́run. Wa kadhalika as-sad'u bil haqq. Bẹ́ẹ̀ ni mọ́ní àjò alùsùnà kì í ṣe mọ́ní àjò tí a fi máa ń tan rẹ̀ ní jẹ, a máa ń bára ẹni sòdodo ọ̀rọ̀ ń bẹ nígbà tá a bá là ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Àìtanra wa rèé, Ẹ̀rí àìtànra wa bí tí wù kí ọmọ òdodo rẹ̀ àbáwọn suratul asri ẹ̀yin ló máa gbọ́ wal asri innal insana lafi khusri illa alladhina amanu wa amilu salihat wa tawassaw bil haqq wa tawassaw bis sabr. So òdodo ni ó gbọ́dọ̀ wà dáadáa, àfọ́ gbọ́dọ̀ tán ọmọ kí ọmọ kí ó gbọ́dọ̀ mọ tàn àfà. Yẹn náà ṣe déédéé ọ̀rọ̀ tá a sọ fún wa lẹ́ẹ̀kan bil wuduhi wash shafafiyya. The transparency gbọ́dọ̀ wà nínú dáwà tí abala ń ṣe rè. A gbọ́dọ̀ máa gbéra wá Gẹ̀ẹ́sì ayé ẹ̀yin tẹ́ máa pẹ́ tó nǹkan rè. Ẹ bí agbára yín dì mọ́ rè ẹ̀ ń lọ sí bí ẹni pẹ́ jù bẹ́ẹ̀ lọ rè. Ẹ̀ pé bí ìgbà téèyàn fẹ́ sọ ọdún mọ́lẹ̀ nù. Ọ̀sánmọ́lù furqati wal ikhtilafi nínú dáwà ahli sunnah ò ní pé àìṣe kí ni o, àìṣe gbogbo tí ó bá separate ẹnu àwa mùsùlùmí. Ní tí ó pa ẹnu wa pọ̀ òun náà lọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì á máa pè wá síbẹ̀ torí tó jọ pa gbogbo wa pọ̀ náà nù. Tábà fi dá sí ìlú, ìlú ọ̀pá wa pọ̀. Tábà fi dá tàfà, àfà ọ̀pá wa pọ̀. Tábà fi dá ti iṣẹ́, iṣẹ́ ọ̀pá wa pọ̀. Tábà fi dá táwọ̀, àwọ̀ ọ̀pá wa pọ̀. Tábà fi dá sí èdè, èdè ọ̀pá wa pọ̀. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ kódà láàrin àwa Yorùbá yìí náà tún ni àní Ẹ̀gbá ní kíni, Ìjẹ̀bú lè aṣọ di kíní, Ìbàdàn, kíní kan, kíní kan, Ọ̀yọ́, Ìlọrin, Ifẹ̀, Ọ̀ṣun Ifẹ̀ ọ̀rí mo dákẹ́kẹ́ kí ni Ifẹ̀ kí mo dákẹ́kẹ́. Gbogbo ẹni bá ti rí kọjá ń bẹ̀ nìrí nígbà tí ẹ̀ka ń tan rí yẹn. Kí ni rèé kí ló fà àti bẹ́ẹ̀ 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 lọ rè. Ìlànà gbogbo tí ó bá separate ẹnu mùsùlùmí rèé a máa ń jìnnà sí ni. Nǹkan kan tó pa wá pọ̀ náà lọ́rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, Ọlọ́run Ọlọ́run gbogbo wa, ànábì ànábì gbogbo wa. Tòbí ẹ̀ sábà ti ń ṣe dáwà rèé a máa darí wa síbi tó jọ pa gbogbo wa pọ̀ láti lè jọ kan. Báwọn nǹkan míì tó yẹ pé ó máa ń pín ẹnu wa mùsùlùmí nìrí ẹni bá jẹ́ súnà ò ní bàbàrà rẹ̀ ní inú dáwà wọn gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ẹdì mú fún Ọlọ́run bá lápapọ̀, ẹ má pín yẹlẹyẹlẹ. Kìnìún kan lẹ́gbẹ́ eléyìí, kìnìún kan lẹ́gbẹ́ eléyìí, kìnìún kan má sí àdí eléyìí, kìnìún kan má sí àdí eléyìí. Gbogbo jákujàku ní kò ẹ̀sìsì nínú dáwà yìí súnà. Ní tó bá jẹ́ ti ẹ tèmi ni, ti tìín tèmi náà ni, àjọ ní gbogbo ẹ̀ papọ̀ náà ni. Ẹ̀rí kódà bá àbájọ máa pàdé pọ̀ tí bọ́dí ò máa pa wá pọ̀ rí, ẹ̀mí sì ń pa wá pọ̀. Lẹ́yìn ni mọ́mọ́ ṣáfì ìbálòpọ̀ kó bá ní fọ́nùkẹ́ ó lè ṣe máa hùlẹ̀ abdánilá yomkin. Káwa mùsùlùmí ká wà níbi kan náà nígbà tí yẹn ń kéré burúkú mùsùlùmí a gbọ́dọ̀ skátà káàkiri káàkiri, má bá skátà àpọ̀ bá ṣe pọ̀ tó báyìí láyé. Oríṣiríṣi báyìí tọ́lọ́wọ́n bá ń pè wá sí ní kí ni o, ijtima'ul qulub, kí ọkàn ó jọ ara wọn rèé. Torí ẹ̀ dáwà alùsùnà wal jama'a, dáwà alùsùnà dáwà tí ó lálùbáríkà púpọ̀ ni, tó sì ní nǹkan tí ó lóore tó pọ̀ nínú mọ́níyàjú wọn rèé. Ibi tí ààyè gbà wá mọ́ ó ní tí a sọ yìí, ìtí a gbọ́ yọ lọ́n jẹ́ ó wúlò fún wa, jẹ́ kí ó ṣe wá láǹfààní. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in wa ba'd.
وجزاكم الله خيرا.